Wá sílẹ̀ o lọ́wọ́ àwọn tó ń jòkó wá o, because tó bá fẹ́ ju èyí lọ, ẹ̀mí. Bàbá Olúwọ̀run, àwa ọmọ rẹ̀ dé, jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o lọ́wọ́ àwọn tó ń jòkó wá o, because tó bá fẹ́ ju èyí lọ, ẹ̀mí abọ́ o Ọlọ́run. Bàbá Olúwọ̀run, àwa ọmọ rẹ̀ dé, jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o lọ́wọ́ àwọn tó ń jòkó wá o, because tó bá fi ju èyí lọ, ẹ̀mí abọ́ o Ọlọ́run. Lótìtọ́ náà máa ń sọ ń gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ la máa ń sọ ńgbà náà wípé ẹ̀mí wá yí ó yí bí okùn kànga.
Wípé
Ilẹ̀ Nàìjíríà ni mo ti rí kí ìsì ọmọ sẹ́yìn kó sì tún máa rẹ́rìn.
Ẹ̀mí
À ń rẹ́rìn, à ń rẹ́rìn nínú òṣì, nínú ìyà, nínú ìpọ́njú, a sì sọ̀rọ̀.
Ga.
Àwọn oppressor náà la tún ń pọ́nlé, la tún ń yẹ́sí, la tún ń ṣe bàbá rere, bàbá kẹ̀sí.
Ìyá.
Àwọn náà la tún ń jiyàn lé lórí tá a mọ̀ tó ń gbèjà o.
Yẹ wá o.
Àwọn tí ń yàn wá jẹ náà la tún ń ṣàdúrà fún pé kọ́lọ́hún tọ́ wọn sọ́nà, kọ́lọ́hún máa jẹ́ kí wọ́n máa rí ṣe sí i.
Àdẹ̀dákẹ́ àwọn tó náwó wọn ò dẹ̀ sí.
Àwọn tí ń nà wá ò sinmi o.
Ọ̀pọ̀ ipa náà ti lé wa kan o.
Wọ́n ti sún akangere, ṣùgbọ́n káwé kàkà ká pajúdà, a tún gbìyànjú láti wọnú ògiri ni.
Kiri kàkà kápájúdà kò mọ̀ wáyé o. Bàbá Olúwọ̀run, àwa ọmọ rẹ̀ dé, jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o lọ́wọ́ àwọn tó ń jòkó wá o, because tó bá fi ju èyí lọ, ẹ̀mí àbọ̀ o.
Kò sí bí ṣe lè fórílẹ̀-èdè kan ju ti Nàìjíríà yìí lọ.
Ọlọ́run.
Àákò kan náà lè pọ́ wọ́n, àákò kan náà ni òṣòwò, àákò kan náà ni wọ́n kówó kúrò nílẹ̀. Àwa ń sanná ní àkàndá mo jáde lónìí, omijé gba ojú mi ntóbi orin náà nu. Ó kù tíráàkì kan.
Èkó wọn tó ṣe pé àwa la dẹ̀ lépo sí làwọn tó kó tó di pé èèyàn máa lè rípo tó wá dá kó máa lásán mọ́ wa kìsà kò yẹ kọ́mọ ẹlẹ́ran kàjà sán o. Bàbá Olúọ̀run, àwa ọmọ rẹ̀ dé, jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o lọ́wọ́ àwọn tó ń jòkó wá o, because tó bá fi ju èyí lọ, ẹ̀mí àbọ̀ o Ọlọ́run.
Ọlọ́run ò gbọ́dọ̀ jẹ́ kó ju eléyìí lọ. Báwo la ṣe fẹ́ gbà kó ju eléyìí lọ? Kò sí nǹkan tá a fẹ́ ṣe náà o, because tó bá ju eléyìí lọ, ẹ̀mí máa bọ́. Àwọn èèyàn ti ń gbẹ́ni lọ sí báǹkì. Bó ṣe rí lọ́dọ̀ yín ló ṣe rí lọ́dọ̀ wa, mẹ̀kúnnù kan náà jọ ni wá.
Àwọn olówó ni tí wọ́n sẹ́pẹ́rẹ́, àwọn olóṣèlú ni tí wọ́n yàtọ̀, àwọn ọ̀tọ̀kùlóòló, àwọn bọ̀rọ̀kìnní, òun náà ni tí wọ́n special. Tèmi àti yín ò fi nǹkan kan yàtọ̀ síra wọn. Jíjìnjí mi mo jí láàárọ̀ yìí, kémi náà ò rí báǹkì, bóyá ń ò lè báyàn kan sọ̀rọ̀ ńbẹ̀ pé ẹ dákun, bó mo ṣe fẹ́ rí sẹ́ńjì díẹ̀ gbà. Unfortunately, báǹkì mi ò sí, wọn ò open. Báǹkì kejì tí mo tún ní kí n yẹ̀ wò, èrò tí ń bẹ lẹ́nu ọ̀nà tí ń bá yabẹ̀, tí wọn ò bá tẹ̀mí rẹ́, wọn ó tì mí ṣubú. Mo bẹ́sẹ̀ mi lọlé.
Èkó wọn tó ṣe pé àwa la dẹ̀ lépo sí là ń tò kó tó di pé èèyàn máa lè rípo tó wá dá kó máa lásọ mọ́ wa kìsà, kò yẹ kọ́mọ ẹlẹ́ran kàjà sán o. Bàbá Olúọ̀run, àwa ọmọ rẹ̀ dé, jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o lọ́wọ́ àwọn tó ń jòkó wa o, because tó bá fi ju èyí lọ, ẹ̀mí àbọ̀ o Ọlọ́run. Kò sówó, ìgbé ayé ìnira là ń gbé. Àwọn báńkì wọ́n ti wádùú tẹ́lẹ̀ yóò, ibẹ̀ là ń sùn kó tó di pé èèyàn máa lè jẹun. Ìpọ́njú látọjọ́ tí wọ́n ti gbàjọba. Bàbá mọ́wọ́ wà níran o, ìwọ nìkan ló lè fún wa ní ìsinmi. Bàbá.
Wẹ́ẹ̀ network yẹn ni ọ̀já mọ́ bá a ṣe fẹ́ wọlé tẹ́lẹ̀. Mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ilẹ̀kùn àánú máa ṣí fún wa. A ní tọrọ jẹ ọ̀nsọ̀mọ́ lóòkú, bẹ́ẹ̀ ni kò ní bá òkú wọ sàárè, àní sín tó ń tòkú ẹ̀. Chapter lélẹ́yìí, chapter yìí máa tó close. Gbogbo tó wù kó le koko, ó ń bọ̀ wá dẹ̀rọ̀. Lálá tó lọ sókè òní hàǹgì sókè, yọ padà wálẹ̀. Ẹ̀mí wa tọ́jọ̀ wọ́n ní yọjọ̀ pọ̀ lágbára Ọlọ́run. Well, àwọn nǹkan kéékèèké náà ló gbé mi wá. Yes, mo sọ̀rọ̀, mo brief ọ̀rọ̀ díẹ̀ nígbà kan nípa ọ̀rọ̀ tí ọ̀kan nígi ọ̀kan lẹ́ran. Ọ̀rọ̀ network yìí máa tó dìtàn, ẹ bá wọn faradà díẹ̀ sí i. So as I was saying, mo la máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan kéékèèké, a máa reflect. Daddy mi kan ní the network is fluctuating. Yes, bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ ń bí báyìí. Ẹ bá mi, ẹ jẹ́ àjọ faradà fúngbà díẹ̀ náà pápápá. Níwọ̀nba àgbà tí network yẹn bá ti fún aláàyè láti sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sáré sọ kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Kí n tètè kúrò ń bí kẹ́yìn náà tètè lọ. Now, mo la máa reflect lórí ọ̀rọ̀ tí ọ̀kan lẹ́ran ọ̀kan nígi tí ẹ̀ ń pọ́n lépè ní ọ̀kan lọ́mọ tó sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. A reflect nípa ọ̀rọ̀ tí Ṣọlá ọmọ Èkó sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Bákan náà la máa sọ̀rọ̀ nípa Madam Declare, Reclaim and Occupy, Madam Dúpẹ́ Onídìrí, bó ṣe lulẹ̀, báwọn èèyàn ṣe fall sí trap ẹ̀. Let me call them gullible people like their leader, àbí gullible followers, irú èrò ń borùn, irú àsonkontìlé. But unfortunately, àgbàlagbà ni majority àwọn tí wọ́n ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Wọ́n pẹ́ táwa ti ń sọ̀rọ̀ nípa Madam Dúpẹ́ Onítìrí pé dagboru ni, dalérú ni, ọkàn wá da struggle yẹn rú ni. But ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́ until tó fojú wọn gbolẹ̀. Lára àwọn tó lọ síbi rally àbí níbi tó lọ síbi occupy, wọ́n láǹfààní àti sọ ìrírí wọn. Ńbẹ̀ wọ́n ti mọ̀ wípé Madam Dúpẹ́ Onídìrí ó ti lulẹ̀. Ńbọ̀ wá ní ká ti gbé bẹ̀rẹ̀. Òjò pàlàpà ọ̀sọ́dàmógùn fẹ́wúrẹ́. Òpònú ayírádà kan sọ ń bíbà yìí pé ṣé dandan ni kí n dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni? Àìníyè inú ní yọrù wọn lẹ́nu, àìnílàákàyè ní yọrù wọn lẹ́nu. Ẹ gbọ́ nǹkan tí mo ń sọ. Mo ní wọ́n attack olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. So olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí network yẹn bá tún ṣe bákan bákan bákan, bóyá máa pend program yẹn the time mi, because àwọn nǹkan tá a fẹ́ sọ ó wà very very important. Point tá a fẹ́ mú jáde ó wà important. Tó bá ti ń break, àní láǹfààní láti gbọ́ra wa dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sì try síwájú díẹ̀ sí bí network yẹn bá permit wa. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ púpọ̀, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Ṣọlá Ọmọ Èkó sọ tó ń gbèmí wá gangan.
So ẹ má wàá fòyà ọmọ Yorùbá, ẹ má ní à December ti lọ, àrò àrà lọ, àràbọ̀ àrò mìíràn. Ẹ fọkànbalẹ̀. Olórí tí bí mi sọ fún yín yí ànábì tó wáyé tó fi dorí ànábì wa Muhammad náà. Olórí alákọ̀ọ́kọ́ fail, kò sí wàhálà, wọ́n ti bá wọn kọ́ lẹ̀. Olórí ẹlẹ́ẹ̀kejì náà, ìyẹn náà fail, wọ́n ti bá wọn kọ́ lẹ̀. Èyí tó tún lòun ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí náà ń sìn, ẹ fi lẹ̀, kò tí ì parí iṣẹ́, ó ṣà ń sọ fún, ń jábọ̀ fún yín, ó lóun sì ń ṣiṣẹ́. Ìyẹn Dúpẹ́ Onítìrí. Kí ló wá ń bà yín lẹ́rù, ọmọ aládé? Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ìgbà wo lọ́láwọn fẹ́ dìbò? Two on the 15. Ah, ah. Kí ojú wo ló wá ń kàn yín? Ẹ fọkàn yín balẹ̀. Dúpẹ́ Onítìrí mọ nǹkan tó gbé dání náà. Wọ́n ń pàtàn eléyìí fún yàn. Olórí alákọ̀ọ́kọ́ ti fail, tí kejì náà ti fail, ẹlẹ́nkẹta rèé. Ẹ fọwọ́ lẹ́ràn yín ọmọ Yorùbá. Ah. Ẹ fọwọ́ lẹ́rán ti ṣe sọ fún yín. Ẹ fi wọ́n lẹ̀. Ìdájú kan lèmi kàn mọ̀, ẹ lọ kọ date èní sílẹ̀, Yorùbá Nation máa dúró.
So Dúpẹ́ Onítìrí, ẹ má kọ ọ̀nà tó bá òun ni kó gbà. Kò bá gba ẹ, òun fẹ́ lọ ní lunch pẹ̀lú Fẹ́mi Gbàjàbíàmílà kínní kan, wàhálà títí ẹ̀ nìyẹn. Àní kó ṣáà ti gbé àwa débi tá à ń lọ. Kò tí ì yẹ yín sẹ́yìn ọmọ Yorùbá, kó ṣáà ti gbé àwa débi tá à ń lọ ní. Before kí n tó wá sórí ọ̀rọ̀ Ìgbòho, Dúpẹ́ Onítìrí, mi kọ́kọ́ fẹ́ wọ̀nù ẹ fún nǹkan kan, kó tẹ́tí kó gbọ́ dáadáa o. Wọ́n ní ẹ lọ ṣe occupy lẹ́kọ̀ọ́. Mi gbọ́ tó ń sọ òun fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú. Dúpẹ́ Onítìrí, ṣó mọ̀ nǹkan tó gbé dání o? Èmi tó bá fi dídé mi, máa fẹ́ lè lémi ní number one tí ń wish ẹ well kó gbà kínní yìí. Wò ó, kò ń ṣe pé mi tún ń bẹ Ọlọ́run fún ẹ kó rí gbà. Kò ń ṣe pé mi ń bẹ Ọlọ́run fún ẹ nìkan pé kó. Dúpẹ́ Onítìrí, ẹ̀yin ń claim pé ẹ wà educated, ẹ mọ nǹkan tó ń pè freedom fighter, ẹ lè lẹ́ẹ̀mọ́. Ìgbòho tó jẹ́ ọmọ oko náà, bí ò bá mọ̀, ó rí lójoojúmọ́. Ìgbòho tó jẹ́ ọmọ oko náà, bí ò bá mọ̀, ó rí lójoojúmọ́ tó di pé wọ́n lọ gbé níbi tó ti lọ gbé kó tó invite àwọn DSS wá sílé ẹ̀ fúnra rẹ̀. Ah, election ṣáà ló ti wọlé wáyé nsìn. Excuse wo ló tún kù lẹ́ after election? Kò sí excuse mọ́ náà. Kí la wá ń sọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá ń kọ́kàn sókè, ẹ má kọ́kàn sókè. Ìgbòho, ìwọ ní guts, ó ní àyà, òun send message sáwọn ọmọ Yorùbá torí pé accuse ẹ pé ó gbowó lọ́wọ́ olóṣèlú ìgbà wo kan, pé àwọn ọmọ Yorùbá wọn like kọ́tọ̀kọ́tọ̀, ìtorí ẹ̀ ní àwọlẹ̀ kan ṣe iṣẹ́ ìpè fún Yorùbá. Ah, Ìgbòho kò dẹ̀ fi ẹ́ lẹ́nu, ó ní àyà gan ni o, Ìgbòho. Nígbà tá ẹ̀ ń yọ irọ́ dàpá, irọ́ bàǹtàbàǹtà fọ́dún 3 látọwọ́ ẹ. Irọ́ bàǹtàbàǹtà fún good 3 years látọwọ́ ẹ̀, Ìgbòho. Ó wá gbé ẹnu tòkí ẹ mọ́ tilẹ̀, ó wá ń sọ̀rọ̀ àwọlẹ̀ ládùúrú táwọn ọmọ Yorùbá ṣe gbárùkù tiẹ̀. Ilé ẹ̀ tí DSS wá occupy pàápàá, ìkànnú àwọn brọ́dà wa ló ṣe gbogbo renovation, ló take care gbogbo inú ilé. Olórí burúkú ni ẹ, Ìgbòho.
Wọ́n ti renovate ilé Ìgbòho ni? Wow.
Òní àyà famous rúbù ẹ lójú, ó má dúró lámbà tó tó yìí lẹ̀ for good 3 years. Ó bẹ̀rù Ọlọ́run. The funniest thing ní pé tó ṣe ń bọ ẹ lọ́wọ́ ló ń bòrùka Sunday Igboho. Ó wá ní Dúpẹ́ Onítìrí kan fẹjọ́ mú ẹ. Ẹ máa gbà mí, oríṣiríṣi la máa ń rí. Kó máa ṣègbè táwọn ọmọ Yorùbá ò mà tí ì rí tàn. So nísìnyí ní èèyàn kan fẹ́ sẹ̀tì ẹ ló fẹjọ́ mú ẹ. Ṣó ọmọ túmọ̀ nǹkan tó ń pè freedom fight? Tábà tiẹ̀ níwọ̀ òkú rí, tábà lé òkú rí, ṣé àwọn ikọ́ ìkìnnà olórí burúkú nìyẹn náà? Ayé yẹn ti bàjẹ́. Ó fogún ọdún gbèlú òyìnbó, kò sí nǹkan kan tó lè justify ẹ̀. Tàbá ní Ìgbòho kú rí, ṣé irú àwọn Kóìkí yẹn náà wọ́n kú rí? Wọn mọ nǹkan, wọn mọ túmọ̀ nǹkan tó ń pè freedom fighter, pé wọ́n á lè ṣàlàyé fún ẹ. Fúnra rẹ̀ báyìí ló invite DSS wá sílé ẹ báyìí. Gbogbo fídíò ẹ wà tó ṣe máa ń lérí mọ́ DSS. Tó bá tó kọ́ wá lọ́sàn-án, tó bá tó kọ́ wá lálẹ́, tó bá tó bẹ̀ kọ́ wá lóru, wọn ò ní pé lọ. Àbọ̀rọ̀ bá ti gbàgbé ní Ìgbòho. Bọ̀ àfiṣosùn àfipara àdákẹ́.
Tẹ́ ni mi ṣe sọ pé táràtà bá wá mẹ́nì jẹ, ẹ̀yin olórí burúkú tẹjọ́ ọmọ náà, ẹ máa wu ọmọ àlè. Ìwọ wá joyè aláìmoore Sunday Igboho. Wọ́n ní kó má jẹ màlúù mọ́. Sunday Igboho for good 6 months, more than that, ló ń pa màlúù kó tó di pé DSS wá rẹ̀ dílé ẹ̀. Ló ń pa màlúù lẹ́yìn àtàwọn Kóyìkì lẹ̀ ń wéwú àmọ̀là, lẹ̀ ń wéwú ẹ̀bà nínú ilé ẹ̀ bẹ́ẹ̀. Ò ní ṣe oríire, Ìgbòho. Ah, lẹ́nu tiẹ̀ sáwọn ọmọ aládé, ah, kò dé pọ̀ létí yálà yá ẹ̀. Ó ní gut, ó ní àyà. Lọ́jọ́ tí ń gbọ́ mi kọ́kọ́ wò gbẹ orí program ọmọ ọ̀yẹ́ olórí burúkú òbọ̀ntàmì ti bí lórí program ẹ̀ tẹ̀ lọ ti play ẹ̀ ló send the voice note yẹn síta. Ń sọ pé ẹ̀yin ọmọ Yorùbá kan tẹ̀ ń sọ̀sọ̀kúsọ ìjẹ́ ẹ̀ làwọn ó lẹ̀ ṣe pè fún yín. Ah, láyé láyé làlámù. Ah, Ìgbòho, ah, owó àfẹ́ẹ̀lì pátápátá. December, February kínní kan, December ti kọjá, Ìgbòho àrí brake light.
Ẹ káàbọ̀ padà. À ń tẹ́tú fajá ò sí ń bẹ̀. Mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ nǹkan tí Sọlá Omi Èkó sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mo rí àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ń sọ pé ó yẹ ká jẹ́ kí orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho rest. Thank you, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, báwa náà ṣe rò nìyẹn. Ṣùgbọ́n mo kàn ní kí n bí ń léèrè wípé ṣé bójú akátá bá léwó sọtọ́ sẹ́nu adìẹ? And again, ṣé ń tọ́ yẹ kí wọ́n fi san fún Ìgbòho ni wọ́n fi ń san yìí? Ìbéèrè lásán ni o. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, kí ló fẹ́ mú jáde ńbẹ̀? Ẹni tó ń sọ yìí, kí ló fẹ́ jẹ lérè ńbẹ̀? Kí lẹ̀ṣẹ̀ tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹ̀? Ìgbòho ní dá December ni àbí Professor Banji Akíntóyè? Ìgbòho ní dá December ni àbí Dúpẹ́ Onítìrí? Kí ló dé tó fi wá kan ọmọ Adéyẹmọ? Ìgbà tí wọ́n mọ̀ pé ní táwọn ń sọ̀rọ̀ sí kò ní lè fún àwọn lésì. Bí ẹ̀yin bá wá rò pé gbogbo ara ajá nílé gbarú ẹ̀ kéegun wọlé kájọ́ mọ́ gbo, irọ́ ńlá ni o. Gbogbo ara ajá kọ́ ló lè gbá o. Ẹ gbọ́rọ̀ lẹ́nu, ẹ gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni ọ̀kan lọmọ náà sọ. Ká wá sọ̀rọ̀ briefly nípa nǹkan táwọn méjèèjì sọ.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú.
Gbogbo ètò bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì tó bá fẹ́ tọ̀, á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn. Ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀, kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí. Ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Yeah. Ẹnìkan níbi ó ní Báyọ̀ Òtítì, ó ní truly he did saying lágbára Ọlọ́run by December. He said it severally during some interviews. Káwá lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ bẹ́ẹ̀ lóòótọ́ pé lágbára Ọlọ́run, títí December, ó yẹ ká gba Yorùbá Nation. Èmi Àkàndá ti sọ níbí lọ́pọ̀lọpọ̀ ìgbà pé inú òkùnkùn ni wọ́n fi Ìgbòho sí. Reality nìyẹn, tó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ló lè jiyàn rẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó lè change ẹ̀. Reality ni, inú òkùnkùn ni Ìgbòho wà nínú scene tó ń ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Inú òkùnkùn ló wà. Ní tí wọ́n ń sọ fún Ìgbòho ní Ìgbòho ń sọ síta. Ní tí wọ́n ń sọ fún Ìgbòho ní Ìgbòho fọkàn balẹ̀ nínú ẹ̀.
Gbogbo ẹ̀yin coming artist, gbogbo ẹ̀yin coming blogger, gbogbo ẹ̀yin coming star, ẹ bẹ́ẹ̀ máa fi ọ̀kan lọ mọ àbí MC Olúọmọ kọ́rọ̀ sọ. Ẹ wò, ẹ kó ṣe yín sọ̀hún jáde, gbogbo yín ẹ̀ mọ̀rọ̀ sọ. Tó bá tiẹ̀ máa sọ̀rọ̀, á jẹ́ pé ntọ́rọ̀ dá láwọn ẹ̀, á jẹ́ pé àwọn tó ní làákàyè tí wọ́n mọ̀rọ̀ sọ, tí wọ́n mọ̀rọ̀ gbé kalẹ̀ ni màá máa fún lé sí ọ̀rọ̀ sọ̀dà. Gbogbo yín, ẹ wò, ẹ kó ṣe yín sọ̀hún jáde, kẹ kó rí burúkú yín sọ̀hún, gbogbo orí kọ́ ni màá máa fún lé sí ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn kan wà tí mo wò pé àà, ẹ dákun, tí gbogbo èèyàn bá tiẹ̀ wá ń sọ̀rọ̀, ṣé tí bá ní mi ní fún gbàgbé ti ròyìn kọ ṣé ti rí? Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ó yẹ kémi náà pe àwọn brọ́dà mi ẹ̀, brọ́dà mi ààrẹ Almaroof, tó yẹ kí n pè wọ́n, kí n bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn náà ṣe jẹ́ kí wọ́n pè mí. Ṣùgbọ́n tó lè mú wọn kán bọ́ sórí social media kí wọ́n máa wá sọ fún mi pé ọ̀kan lọ́mọ, mo sọ pé Sunday Igboho ò nóògùn. Brọ́dà mi ààrẹ Almaroof, wọ́n ẹ̀ tẹ́ ń ṣe báyìí náà? Sunday Igboho ò nóògùn náà. Mo tún repeat ẹ̀, kò nóògùn, kò ní ògùn, kò nóògùn náà. Wọ́n ẹ̀ tẹ́ máa tanra wa ẹ́, kò nóògùn náà. Ẹ wá ní nǹkan tí mo sọ ó pọ̀. Kí ni mo tí ì sọ nípa Sunday Igboho? Kí ni mo tí ì sọ? Mi ò sọ nǹkan kan tó bad nípa Sunday Igboho. Ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ mi ni mo dáhùn. Adẹ́n kò dẹ̀ ní oògùn tí mo dẹ̀ sọ yẹn, mo tún repeat ẹ̀, Sunday Igboho, lóyè Sunday Igboho májàsọ́lá, ọmọ aládìgún àbí aládìgún àbí aládìgún kan, kò ní oògùn, kò ní oògùn. Ṣé èmi nìkan ni mo sọ ni? Ok, ẹ gbọ́ lẹ́nu àbúrò ẹ̀ gangan. Gbogbo yín tẹ̀ ń pariwo Sunday Igboho, wọn ní kò ní oògùn. Àkọ́kọ́ náà, tafakàrọ̀, ẹ jẹ́ ká kọ́ rorí náà. Ṣé kán fóògùn oògùn ròyìn èèyàn náà pèlè alágbára ni? Gbogbo yín tẹ̀lé ń sọ̀rọ̀ yẹn de, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ ń pera yín lálàájì, lẹ́ ń pera yín ní mùsùlùmí, wípé èèyàn kan ní oògùn. Ẹ̀dẹ̀ gbàgbé lá áwùlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Nígbà tí ààrẹ bọ́dà mi ààrẹ máa sọ ní ẹ̀kọ́ lọ́mọ wọn náà búra tó bá ní oògùn no. Nǹkan kan tí ò yé èèyàn ni pé oògùn ó kéré sórúkọ Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run ju oògùn lọ. Bóyá nítorí pé mi ò sọ tẹ MC Olúọmọ, ó dá MC Olúọmọ náà ò ní oògùn. Ìṣọ́ Ọlọ́run ló wà lára MC Olúọmọ tó dẹ̀ ju oògùn lọ. Tí ẹ bá sọ pé ìṣọ́ Ọlọ́run ní Sunday Igboho ń lò, ó ná oore fún ju kẹ́ máa ròyìn ẹ̀ pẹ̀lú oògùn lọ. Àníyàn ò ná oògùn. Gbére ọdẹ tẹ rí lára ẹ̀ yẹn, consume àwọn oní tíátà ni mo tún tún sọ. Èyí tí dé bùrọ́dà mi Ájì Abbey tó ń sọ pé ká má máa fi Sunday Igboho wé MC Olúọmọ. Sunday Igboho ó ti break record, Sunday Igboho lórúkọ, Sunday Igboho ní kíní kan. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀. Mi ì tí ì ṣetán àti sọ̀rọ̀ Sunday Igboho, wàláì, ṣùgbọ́n kò fẹ́ kẹ́ lọ́mọ kíní kan ní pé there was a difference between notorious àti èèyàn tó wà popular. Notorious yàtọ̀ sẹ́ni tó wà popular. Notorious ni Sunday Igboho. Mo tún tún sọ fún yín. Ẹ̀yin náà ròyìn èèyàn kan pé ayé èèyàn kan ń bàjẹ́, ayé èèyàn kan ń bàjẹ́, wọ́n bẹ́ẹ̀ ń ṣe ẹ̀ sójú kan, ayé èèyàn kan ń da, ó mú forward. Ẹ wá ń fi wéra wọn pé èèyàn kan jura èèyàn kan ju èèyàn kan lọ. Ṣé àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yẹn náà, mi ò lè blame. Mo ti sọ fún Legacy, mo ní Legacy, àwọn people yìí má ká parọ́ o, ojú egbò wọn la lọ́ fi gígùn o, because ayé èèyàn kan ń bàjẹ́, ayé èèyàn kan ń da, ẹ wá rí bí a lè fi wéra wọn. Ṣé ẹ rè bí abi tí Sunday Igboho wà ní Kútọ́nù, iṣẹ́ ìbò dùn mọ́ Sunday Igboho ni? Ó dàbí pé ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ ní Kútọ́nù, tó tọ́ pé wọ́n ń tàn yín pé ẹ wọ́n ti filẹ̀ o, Sunday Igboho ti kíní kan. Sunday Igboho ò kúrò nínú, kò tí kúrò nínú prison, kò tí kúrò nínú prison now. House arrest náà fún now, house arrest ló wà. Àwọn kan wà tẹ́ pé ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ síbẹ̀. House arrest ló wà, kò lè kúrò nínú ilé tó wà. Bó bá dẹ̀ kúrò nínú ilé tó wà, kò lè kúrò nínú ìlú tó wà. Irú ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bàbá tó pé èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò jáde tó lẹ́ẹ̀ṣẹ̀ mọ̀ pé ó ṣì wà ní prison, ó ṣì wà ní prison now. So that tábà wá ń wò pé ayé èèyàn kan ń da, èèyàn kan ní progress, èèyàn kan ní problem, a lè fi wéra wọn now.
Wow, ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Olórí burúkú àtòkò wa balẹ̀jẹ́ ọmọ ìrankíran tí wọ́n ń pè ní ẹran lọ́mọ, tẹ́ ń pọ́n lépè ní ọ̀kan lọ́mọ. Now, àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, kí nìdí tó fi ń ṣàwọn nǹkan tó ń ṣe? Ó láwọn èèyàn kan sọ̀rọ̀ nípa Sunday Igboho, ṣùgbọ́n Sunday Igboho gangan kọ́ ló sọ̀rọ̀. Òun kọ́ ló praise rẹ̀, òun kọ́ ló yin rẹ̀, òun kọ́ ló sọ pé òun break record. Àwọn èèyàn kan ló sọ̀rọ̀ nípa ẹ̀. Does it mean wípé ìyẹn fún ẹran lọmọ ní audacity láti máa sọ̀rọ̀ anyhow sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Ó wá ń fi Sunday Ìgbòho wé pé ayé èèyàn kan ń bàjẹ́, ayé èèyàn kan ń dáa, that is, ayé Olúọmọ ń dáa, ayé olódì Ìgbòho. Èèyàn kan ní progress, èèyàn kan ní problem. Meanwhile, nígbà kan àná, ọ̀kan lọ́mọ yìí wà eager láti súnmọ́ Ìgbòho, láti meet Ìgbòho, láti mọ̀ Ìgbòho. Ìgbà tó mọ̀ Ìgbòho, tó meet Ìgbòho, ọjọ́ ńlá, ọjọ́ ayọ̀ ló jẹ́ nínú ìgbésí ayé ẹ̀ lọ́kàn rẹ̀ nígbà náà. Òòrè tí wàá pẹ́, wọ́n sì rí gbàgbé. Ẹjọ́ ọ̀kan lọ́mọ kọ́, ẹjọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni. Ìgbòho ládìẹ funfun tí ọmọ rẹ̀ lágbà. Ìgbòho ló nífun kan ṣoṣo bíi tejò ní ọmọ wípé Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú Ọ̀yọ́ lóṣù ìntọ́yọ̀ jẹ lọ́yọ́ ń wá. Ìgbòho ọmọ wípé ọ̀pọ̀ èèyàn ló wọṣọ, ṣùgbọ́n ẹranko ni wọ́n. Irú ẹ̀ lọ́kàn lọ́mọ. Now, tẹ bá wò gbèsè ayé ọ̀kan lọ́mọ, Amẹ́ríkà ló ń wà. Controversial àáfàá ni òun àti Saheed Shittu, wọn máa ń búra wọn gbà kan. Bíntì kan ti kó sí ẹni medulla oblongata. Ọ̀ wá mọ ibi tó fẹ́ yà sí mọ́, ọmọ nǹkan tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ó fẹ́ clinch mọ́ Olúọmọ, fine. Ó ń campaign fún Bọ́lá Ahmed Tinubu, fine. Kí ni picture ti Ìgbòho nínú nǹkan tó ń sọ? Èwo lọ́jọ́ ẹ̀sẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nínú nǹkan tó ń ṣe? Ìgbòho pè ọ́ pé kó ọmọ campaign fún Tinubu ni, àbọ̀ sọ pé kó ọmọ lọ sọ́dọ̀ MC Olúọmọ? Ó ní kó ọmọ clinch ààrẹ mọ́ any one of them. So now, tá a ti gbọ́ pé ní òròdò fọ́kété, ikú ò ní pa ọ́, kò ní pa wá. Tọ́lẹ̀ Sunday Adéyẹmọ Ìgbòho fi máa kúrò níbi tó wà, ẹlẹ́sìn ọ̀sọ̀kalẹ̀, ojú òtún padà túnra rí.
Òjò á máa paniwọlé onílé láìmọye ìgbà. Ó dáa fún ọ lónìí, ó dùn fún ọ lónìí, òun fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho ṣẹlẹ́yà. Ìjà ìlú ló gbè, ara ìlú lọ́gbàta. Òjò wá pàlàpọ̀ wá sọ́dà mọ́gòfẹ́ wúrẹ́. Ó wá lérò lọ́kàn ẹ, báwo ló ṣe rò ó tó fi lérò pé ó yẹ kó jèrè ọ̀rọ̀ lára olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Ǹjọ́ níyàwó? Bọ́ ọ bá níyàwó, so bímọ? Tó o bá bímọ, kí lọ́jọ́ orí wọn? Ṣé wọ́n ní làákàyè? Mo gbọ́ngbà kan pọ̀ ń bẹ lọ́ni àbó ti bí. Àwa ò sínú ẹni tí ń fọmọ yọ̀ọ̀yàn, torí kò sẹ́dá tó lè pèsè ọmọ bí ìsọlọ́run. N tí mò ń béèrè ni pé ká lọ lọ́mọ tọ́yàn tọ́yanjú, ká lọ níyàwó nínú ilé tó ní làákàyè, ó yẹ kó mọ̀ pé ìtìjú ìdójútì ní ọ́ fún mọ̀lẹ́bí àwọn, pé ó ṣeé fi yangàn gẹ́gẹ́ bí ọkọ. Wọ́n fàṣírí sí ọ lọ́wọ́, òtú ta lọ́kẹ́, ọ fọkàn sí pé àṣírí rẹ̀ lè bò. Ẹ̀sìn Islam bí ọba ṣe wùwá tó, ẹ̀yin kàńdá kọ̀ọ̀kan nínú rẹ̀ sì máa ń jẹ́ kí ó bí ìyànnú gbà mí. Yes, because lọ́kàn tiẹ̀ báyìí nìsín, àfáà ni ọ́, onímọ̀, kò sẹ́ni tó mọ kéwú tó ọ, kò sẹ́ni tó lè tú àdíìsì tó ọ, kò sẹ́ni tó lè fáyà tó ọ. Ṣùgbọ́n wàánu Alukurian ọ̀ sàmúlò rẹ̀, ìwà nábì Muhammad sallallahu alayhi wa sallam ọ̀ sàmúlò rẹ̀, ìwà àwọn tí wọ́n ń pè lẹ́ni Ọlọ́run ọ̀ sàmúlò rẹ̀. Tó yẹ jẹ́ pé ntọ́ bá jọ́rọ̀ àṣírí lẹ́sùn pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọmọ dúdú kọ̀ ọmọ pupa kọ̀ ọmọ funfun kọ̀ máa yìnrín, ẹnikẹ́ni tó bá ti rí ti dẹbí ẹ̀ lọ́jọ́ kan ṣoṣo. Àwa ń gbìyànjú láti pè é sákìyèsí, ṣùgbọ́n kó má dàbí ẹni pé à ń lé lára àwọn èèyàn tàbá ń lé àwọn èèyàn lára rẹ̀. Ńlọ́jà yọ̀ǹdẹ̀ pé bọ́lọ̀ wọn bá ṣe dání kò ṣeé yí padà. Bí Ìgbòho jáde kúrò níbi tó wà yẹn, kò nítorí ẹ̀ kó change. Yes, bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho bá jáde níbi tó wà yẹn, kó padà dé Nàìjíríà, kò nítorí ẹ̀ kó change. Bọ́lọ̀ wọn bá ṣe dání, yóò tún welcome everybody. Lágbájá máa dalẹ̀ mi, tàmẹ̀dún máa sọ̀rọ̀ mi lẹ́yìn, kò kan ọmọ aládìkún. Nǹkan ẹyọ kan tó yé mi ni pé ẹ lè sọ̀rọ̀ Ìgbòho lónìí kẹ́ ẹ fi gba star, ẹ lè bú lónìí kẹ́ ẹ fi gbókùn. He who laugh last laugh best. Mo ń wo bójú yóò ṣe rí ìgbà tí Ìgbòho bá já tó bá dé. Mo ń wo bẹ́ẹ̀ ṣe máa fail. Tọ́lá tún padà pàdé ẹ̀ lọ́la, á tún padà rí, yóò tún padà wá. Ìbéèrè mi ni pé ǹjọ́ ọmọ Yorùbá lè rí olóore mọ́? Ǹjọ́ ọmọ Yorùbá lè rí aláàánú mọ́? Nígbà tí kinní ọ̀hún gbóná lẹ́lẹ́, èmi Àkàndá ń gbìyànjú láti bomi sí i fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho pé kó wẹ̀yìn wò. Ìgbòho ó sọ gbólóhùn kan fún mi ńjọ́ kan tó ní bàbá mi rẹ̀ sọ fún ọ wípé ogun wájú ní jagunjagun máa, ogun méjì ní jagunjagun máa ń jà, ogun wájú àtogun ẹ̀yìn. Mo wá béèrè lọ́wọ́ rẹ pé wo ni ogun ẹ̀yìn?
Onítẹ̀yàn bá ti ń lọ sójú ogun, bí àwọn èèyàn bá tó 10,000 lẹ́yìn rẹ̀, pé kó má fọkàn sí wọn. That is, bí èèyàn bá dágbà mi ìjà, ó lè wẹ̀yìn kó má rí 10,000 yẹn mọ́. Time yẹn lọ wá dé yìí. Àdìsá ọmọ aládìkún, ó rí ẹ̀dùn ọkàn mi ni wípé kò dáa láti fọ̀rọ̀ ara èèyàn kọ́gbọ́n. Ojú Yorùbá lórí yìí o. Yorùbá Nation ti kú àti sin àti rọ́yẹ̀ ìpẹ̀lẹ́ lórí. Àwọn èèyàn kan tó wá lọ ń bu yẹ̀pẹ̀ wá ń bò míì, wọ́n tó ń kì í mọ́, wọ́n tó ń fẹsẹ̀ kì í mọ́, àwọn tí ń fodó kì í mọ́ tó ń fodó kì í mọ́ ní gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yìí. My darling brother, the earlier the better láti yọra ẹ kúrò nínú Yorùbá Nation. Pọ̀ ò ṣe mọ́, jẹ́ káwọn tí ó bu ọ kí wọ́n bu ọ, káwá bi wọ́n léèrè ibi tí wọ́n wà ní ìsín ńgbà tí Táyé ń wẹnu sí ọlá, tí Kẹ́hìndé ń fàbùkù tí ọ̀tọ̀ sí ọ, tí ọ̀tọ̀ sẹ́ni tí ń bá ọ ṣiṣẹ́ lásán tí wọ́n fi ń kàn ọ́. Eléyìí tí ń sọ pé òlóògùn òlóògùn, aláìmọ̀kan lélẹ́yìn o ò fìgbà kankan sọ fẹ́ anybody pé òlóògùn. Ó nítorí pé àbúrò mi Mr Wisdom, pé torí pé ó ti sọ pé òun náà sọ pé òlóògùn. Ọ̀tọ̀ ní tí Mr Wisdom sọ. Ní tí Wisdom sọ ni wípé ò níbi tó ti ń jóògùn. Èmi náà ti sọrí láìmọye ìgbà. Kò sódó tó fi ń gúnṣẹ́ lẹ́yìn ìkùlé rẹ, kò sọ́lọ tó fi ń lọ oògùn, o ò dẹ̀ sí gbẹ́rẹ́, o ò sì ní babaláwo. Ìgbòho ò ní wòlíì, kò láàfáà. So kò ever sọ fún anybody pé òun lóògùn. Inú mi dùn pé o kì í jà fún rẹ, torí pé o nígbàgbọ́ pọ́lọ́ ń jà fún ọ. Bó bá jẹ́ ibi ló ṣe fúnra Yorùbá, kọ́lọ̀ ń san ọ́. Bó bá jóore ni, kọ́lọ̀ ń san ọ́ lẹ́san. Ṣùgbọ́n mo mọ̀ wípé ìgbàkígbà tó o bá dé, ọ mọ̀ wípé kò sí ti ń jẹ́jà fojo mọ́ o, jà fúnra ẹ ló kù. Bíran Yorùbá lè mu òkun náà yà, kí wọ́n máa mu òkun náà yà lọ. Bó bá tásìkò láti kó nínú ẹ̀, ìran Yorùbá mọ̀nà láti yọra wọn. Ẹlẹ́rù ní kọfẹ́. Ìran Yorùbá ò tí ì ṣetán láti kó nípele ibi tí wọ́n wà. So as I said before, you need yourself than anybody. Àwọn ọmọ rẹ nílò rẹ, àwọn ìyàwó rẹ nílò rẹ, òbí rẹ nílò rẹ, àwọn ẹbí ẹ nílò rẹ, ìwọ náà nílò ara ẹ. So Mr. Ṣọlá ọmọ Èkó, èmi rò pé o ti rámáyé ni tó ìwọ náà wá ń gbìyànjú láti sọ fún wa wípé o ti padà mọ̀ wípé ìyá rẹ ti fail. Ìyá rẹ ń dúpẹ́ Onítìrí, ìwọ ló máa ń pè màmá yín bó ti fail. Kí ló dé tí mo fi sọ pé Dúpẹ́ Onídìrí ti lulẹ̀, the fall of Dúpẹ́ Onítìrí tó ṣubú lulẹ̀ pátápátá? Nǹkan kan bẹ tí mo fẹ́ play fún yín tẹ́ fi mọ̀ wípé ìgbà mi ò rí Dúpẹ́ Onítìrí ló yẹ ká ẹ máa sọ pé ń gbà yí ẹ̀ kò tí ì kú o, ṣùgbọ́n ti kú sára kò ní.
Wọ́n bá gbà tá a ti ro tòsìkà ẹ̀dá fòyàn. Ntọ́ máa rí nínú fídíò yẹn kì í ṣe láti ṣèrègùn, kì í ṣe láti gbé àwọn ènìyàn síta, ṣùgbọ́n láti jẹ́ kó mọ̀ wípé àwọn tí ń bá ọ ṣiṣẹ́, wọ́n yẹ lẹ́nu ìtọ́jú. Majority ń bẹ láàrin wa, tá a bá ní driver, a nígbàgbọ́ pé driver ni wọ́n. Lẹ́yìn owó ọ̀yà wọn, nǹkan kan ò tọ́ sí wọn mọ́. Majority ń bẹ láàrin wa, tá a bá lọ́mọ ọ̀dọ̀, èròǹgbà wa ni pé iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ló wá sí. Lẹ́yìn tá a bá ti fún lóúnjẹ, tá a dẹ̀ ń fún ní salary ẹ̀, nǹkan kọ̀ọ̀kan wá mọ́nú ìgbésí ayé ẹ̀. Ìwọ̀nba èèyàn nífẹ̀ẹ́ là tí fẹ́ káwọn tí ń bẹ lábẹ́ ọ̀ là. Prophet Ruben, àìkọ̀rẹ́ surprise mi, ó dẹ̀ máa surprise ìwọ náà ńgbà tó bá wo àwòrán yìí. Ṣùgbọ́n kí n tó play ẹ̀, jẹ́ n kọ́kọ́ play ti Madam Dúpẹ́ Onídìrí. Lẹ́yìn ẹ̀, ká ẹ̀sẹ̀ wá reflect lórí gbogbo ẹ̀ papọ̀. Ọ̀rọ̀ Madam Dúpẹ́ Onídìrí, ìgbà tí ó declare ní November last year, àwọn kọ̀ọ̀kan láàrin wa kọminú páwọn ò ríru declaration eléyìí rí. Ó ní spiritual declaration ni, because expectation wa ni pé tí wọ́n bá ti declare kọ́ndẹ̀ tó kó fa government ni. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tó ti jẹ́ pé woman yìí original 419 ni, òun ló yẹ kó fẹ́ Felix Bankole. Ẹ tí ẹ béèrè ọ̀rọ̀ nípa Felix Bankole, máa fún yín ní update. Oríṣiríṣi update ní ń bẹ lọ́wọ́ mi. Wọ́n ti arrest ẹ̀ ní Kútọ́nù àbí? Ṣùgbọ́n ẹ̀gbọ́n kankan máa ń pa ẹ̀, mo mọ̀ọ́mọ̀ ni. Ṣùgbọ́n mo ní many things láti sọ nípa ẹ̀ tí ń bẹ lọ́wọ́ mi nípa Felix Bankole. Now, Dúpẹ́ Onítìrí àti Felix Bankole ló yẹ kí wọ́n jọ jẹ́ tọkọtaya. Ẹ yọ Abíọ́lá kúrò nínú orúkọ rẹ̀, ẹ mọ̀ pé ní Dúpẹ́ Onítìrí Felix Bankole. Woman yẹn ló ń declare spiritually. Àwa nírú declaration yẹn ò yé wa. Ọwá tó ní kò ìtàn síbẹ̀ o. Bá a bá ti declare tán, ṣe làárì claim. Làbá tó nírú reclamation rọ̀ wò lélẹ̀ eléyìí, ọmọ tó yé wa. Ó wá ní ó sì kù níbọn rò. Téèyàn bá ti declare tó reclaim, kọ́ occupy lókù. Lọ́wọ́ sọ fáwọn èèyàn tó gullible bíi tiẹ̀ kí wọ́n máa lọ sí state government láti lọ máa take over government, kí wọ́n lọ máa gba ilé ìjọba. Could you believe, as gullible as they were, wọ́n tún lọ sí government houses láti fẹ́ lọ claim ìjọba? Ntọ́dún yẹn ń bẹ̀ ni pé kò sọmọ ọdún 15 láàrin wọn. Àwọn èèyàn tí mò ń gbọ́ wọn yẹn, above 40, above 50 ńlọ́pọ̀ láàrin wọn. Ẹ wàá béèrè lọ́wọ́ ra yín pé báwo làwọn èèyàn ṣe ń ronú. Èèyàn kan jókòó sí United States of America, ó wá ń pàṣẹ fún yín láì lágbára kankan. Mo tiẹ̀ gbọ́ wèrè kan lórí social media tó ní àwọn ti dúpẹ́ o, United Nations ti fọwọ́ sí Yorùbá Nation, káwọn èèyàn jáde láti lọ reclaim àbí láti lọ occupy. Mo wá rẹ́rìn pé báwo làwọn èèyàn ṣe máa ń gbìyànjú àti tìyàn sẹ́nu kú báyìí. Àwọn tí wọ́n arrest, àgbọ̀ èmi ọ̀gbọ́ lọ ń bọ̀ lára wọn, bóyá wọ́n ti fi wọ́n lẹ̀ àbọ̀n tí fi wọ́n lẹ̀. Ẹ má jẹ́ kí n gbà kókò yín torí time ti lọ already. Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ táwọn èèyàn yẹn sọ kí n tó wá mú ìrìnrìn àjò tí mo fẹ́ mú ìrìnrìn àjò. Ìrìn àjò tí mo fẹ́ mú ìrìn yìí yóò wù mí láti pé kẹ́ ẹ farabalẹ̀ láti wò ó láti bẹ̀rẹ̀ dópin. Ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ kọ́. Àdúrà tí ń bẹ nínú ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ pick. Oore ọ̀fẹ́ tí ń bẹ nínú ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ ṣàmúlò. Ẹ má kánjú. Èmi Àkàndá mo sọ bẹ́ẹ̀ pé kẹ́ ẹ má kánjú. Ẹ já gbọ́ nǹkan tí wọ́n sọ ń pa Occupy. God bless you all.
Ẹ ṣé o, ẹ ṣé gan. Ẹ̀yin Èkìtì, ẹ ṣé, ẹ ṣé, ẹ kúṣẹ́ Olúwa o, ẹ kúṣẹ́ Olúwa, ẹ ṣé. Ẹ lọ sáwa ní oòrùn léni. Nothing, nothing. Security zero, oúnjẹ zero, population zero, media zero. Ẹ dẹ̀ gbé wa sórí scale. Ẹni occupying, ẹni ká forí lé governor's office, ká lọ lé wọn jáde, ká lọ lé wọn jáde, ká gba ibẹ̀. Ẹ ṣe àákàdá àkọ́bẹ. Ẹ̀yin jókòó sókè, ẹni ká sọ̀kalẹ̀, ká lọ bẹ̀, ká lọ lé wọn jáde. Ó ti dá o. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan fún ìyà tẹ́ mú wa jẹ yìí, fún ìdààmú tẹ́ jẹ́ ká dààmú yìí. Mi ò ní sọ nǹkan kan o, ṣùgbọ́n Ọlọ́run á bí yín, á bí yín, á bí yín, á bí yín o. Ẹ ṣé o. Àwọn èèyàn wa tó wá lónìí, wọ́n padà pẹ̀lú ìbànújẹ́. Ọlọ́pàá wá àráǹsí wa níbi tá a wà pé kí là ń wá, a ò lè sọ̀rọ̀. Owó ara wa la fi ń repo ní mọ́tò. Ẹ tún wá sọ pé ká gbé mọ́tò sẹ́gbẹ̀ẹ́, ká máa fi ọ̀kadà yí òòrùn káàkiri. Òṣìṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà níbùjì. Ẹ ṣé, mo dúpẹ́. Mi ò bú ẹnikẹ́ni, mi ò gbẹ́nikẹ́ni ṣépè, mi ò dẹ̀ fi mi ò fèpè ránṣẹ́, mi ò bú ẹnikẹ́ni o. Ẹ já lọ ronú. Yorùbá ronú, Yorùbá ronú.
Sí àwọn nǹkan kan ṣe rí ìgbà tí a ti ń rí àwọn ìwà àrékérekè lọ́wọ́ Modúpẹ́ Onítìrí, a pè àkíyèsí àwọn èèyàn wá sí. Nígbà tá à ń sọ yìí, àìmọye àwọn èèyàn ni wọ́n sọ mí di ọ̀tá tó ń fẹ́ gbóhùn mi mọ́ pé kí ló ń sọ, kí ni ń wí. Tá a sọ fáwọn yẹn pé ẹ̀yin èèyàn wa, kíní yìí ti àwọn nǹkan tá à ń sọ yìí, wọ́n sí nílànà mọ́, wọ́n ti dìré. Àwọn èèyàn kan sọ fún mi pé kí ni ti tèmi gan, wọ́n ti declare, wọ́n ti declare náà nìyẹn, wọ́n dẹ̀ ń declare lẹ́ẹ̀mejì. Ká ní pé ìgbà ni gbogbo wa ti pẹnu pọ̀ ní ká ti tètè bá bó lè wí ọ̀rọ̀ yìí, bá má ti débi tó dé. Ó yá, wọ́n ní declaration lọ, wọ́n ní reclamation, wọ́n tún sọ̀kan àbí nísìnyí, wọ́n ní occupying àbí. Ẹ jọ̀ọ́, wọ́n wá já ráìsì sílẹ̀, wọ́n ń já tòmátò, wọ́n ń gé ẹja. Ẹ jọ̀ọ́, ṣé à ń lọ location tíátà ni? Ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin tọrọ yé ni mo bẹ̀ òun fẹ́ kàn fèsì sọ̀rọ̀ ẹ̀yin tó yé tí ẹ mọ̀ kọ́ tí ẹ mọ̀ yìí pé ìrìn àjò yìí pọ́n ti sọ́ di tíátà mọ́ wa lọ́wọ́. Ẹ jọ̀ọ́, wọ́n ń gé ẹja, wọ́n ń gé ata, wọ́n ń gbé epo, wọ́n ń gbé kúgàgà sílẹ̀ lẹ́yìn tó fẹ́ gba orílẹ̀-èdè. Ẹ jọ̀ọ́, ṣé à ń location, à ṣe location tíátà là ń lọ ni? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Orúkọ tí Fúlàní ń gbọ́, tí àwọn Haúsá ń gbọ́, tí Nàìjíríà gọọmẹ̀ntì ń gbọ́, tí ẹ̀rù ń bà wọ́n, Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation, lónídìrí dé, Onídúpẹ́ Onítìrí dé, òun làwọn àtàwọn táwọn jọ lóye tí iye wọn ti ra dé, á dẹ̀ sọ di tíátà mọ́ wa lọ́wọ́.
Bàbá wa ń sọ̀tàn bó ṣe dáa ní ìsín àti ìjà Yorùbá. Yorùbá ní ó yẹ ká rojọ́ olóore fáráyé níwọ̀nba àgbà tá a ti ro tòsì kẹ̀dá fún èèyàn. Àwọn nǹkan tí bàbá yìí ṣe fúnra wọn là ń sọ yìí. Eléyìí tí wọ́n ṣe fún ìwúlò àwọn èèyàn àti sọ́ńbẹ̀ á tún padà sọ ńgbà tá a bá dénú ilé tuntun. Ẹ jẹ́ á lọ. Ńgbà tá a wá ń jò ní ìyanu ò tí ì ṣẹlẹ̀ tó báyìí.
Bẹ́ẹ̀ni, ẹ̀tọ́ ni.
Ká sọ pé Ọlọ́run ti ń ṣiṣẹ́ náà ni ò tí ì dáwọ́ dúró.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn mi jákèjádò àgbáńlá ayé, tí ẹ bá rántí dáadáa nígbà tí mo wá kí Prophet Reuben Àìkọrẹ lọ́dún tó kọjá, mọ́tò tá a bá ń bí òjú bíi méjì lọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá a bá wọlé nísìnyí, ó tún ti ń tó bíi mẹ́fà lélẹ̀, tó túmọ̀ sí wípé àánú Ọlọ́run náà ni. Àdúrà yín ni mo fi ṣàdúrà fúnra mi pé Ọlọ́run ti ń ṣèyanu nínú ayé yín, kó má dáwọ́ ìyanu dúró nínú ayé tèmi náà. And again, tá a bá wá fi ṣàdúrà fúnra wa, ká fi ṣàdúrà fún gbogbo ojú tí ń wò wá o. Wọ́n fọkàn sí wípé nǹkan kan wà tí ò ṣẹ̀ṣẹ̀. Bàbá, nígbà tí èmi náà rò pin láwọn àkókò kan, n bá rí èèyàn tó ń gun mọ́tò, máa ń wò pé ṣé mi náà padà gun mọ́tò, ṣé màá ra mọ́tò? Torí pé mi ò tí ì mọ mọ́tò wà ọ̀tí tí mo ra mọ́tò. Kennedy, mi ò lè fi mọ́tò èèyàn kọ́ mọ́tò. Tí n bá fi mọ́tò èèyàn kan kọ́ mọ́tò tí mo lọ fi kọlu nǹkan, Yorùbá ní olóhùn ò ní gbààrọ̀, ọ̀yìnìhìn ní ẹ̀ ò ní tán láéláé. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn àgbẹ̀ àìjẹ́ ń báyìí tó ṣe lè mọ̀ wọ́ọ̀rì mọ́tò ṣe, ṣùgbọ́n ìjọ́kíjọ́ tó bá ti ń rí àmì yẹn, yóò mọ̀ rántí pé alágbájá báyìí ló bàjẹ́. Ta ló ba mọ́tò? Kí ló ṣe mọ́tò yìí bá? Ẹnìkan ni mo gbé fún ló fi kọ́ mọ́tò lọ́lọ́ fi kọ́ lu nǹkan. Mi ò fẹ́ kí irú gbólóhùn bẹ́ẹ̀ ọ̀fọ̀ sí mi until tọ́lọ́run wá sọ pé òun dé. Mi ò ní lọ́kàn pé mo fẹ́ ra mọ́tò. Níjọ́ tí màá ra mọ́tò àkọ́kọ́, mo kàn kọjá, mo rí mọ́tò yẹn ń bẹ̀ náà ni. Mo dẹ̀ dédé dìde, mo dẹ̀ wá lọ láàárọ̀ ọjọ́ kejì. Mo fẹ́ ra mọ́tò yìí. So bọ́lọ̀ ń ṣe ń ṣe ìyanu nínú ayé ẹ̀dá nìyẹn. Èmi náà gbàdúrà fún gbogbo ojú tí ń wò wá, gbogbo ibi tó ga láyé tó fẹ́ dé, ntí Ọlọ́run fi ṣe tèmi, tó fi ṣe ti bàbá Reuben Àìkọrẹ, tí wọ́n wá di àpèwáwò onígbèsè ijó ní ni o, tí ń jẹ gbèsè káàkiri débi tí ń sun àtìmọ́lé káàkiri, ló wá di ẹni tí ń bòyàn ní nǹkan lónìí. Bàbá ti fi mọ́tò tọrẹ láìmọye gbà.
Ọ̀pọ̀.
Ọlọ́run ti tọwọ́ yín ṣèyanu láti fún àwọn èèyàn nílẹ̀. Mo gbọ́ pé lára àwọn èèyàn tó wà lọ́dọ̀ yín, ká kì í ṣe pé à ń kà o, kì í ṣe wípé à ń ṣìrègùn, ṣùgbọ́n láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Ọlọ́run ń lò yín fún àwọn èèyàn kan, kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run bíi tí àkọ́kọ́, fún àwọn èèyàn tọ́lọ́run ti dá lóhùn, ṣùgbọ́n tí wọ́n rò pé dídá lóhùn tí Ọlọ́run dá wọn lóhùn nítorí ìlú ara wọn nìkan ni yóò jẹ́ ká sọ̀rọ̀ débẹ̀. Àwọn nǹkan wo ni ẹ ṣe fún àwọn èèyàn? Àmọ́ mo mọ̀ pé ẹ fẹ́ fa àwọn nǹkan kọ̀ọ̀kan lé àwọn èèyàn kọ̀ọ̀kan lọ́wọ́ lónìí.
Bẹ́ẹ̀ni, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe.
Olúwa ṣeun.
Ó ti pẹ́ tí mo ti pinnu níbi ọdún 2 sísìn. Mo sọ fọ́lọ́run pé tó bá gbé mi dìde ju bí mo ṣe wà lọ, tó sọ mí dèèyàn, mo fẹ́ mú inú àwọn èèyàn dùn sí i. Ìgbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ pẹ̀lú mi nínú ọdún tó kọjá yìí lọ́nà ìyanu, ọ̀pọ̀ nǹkan mo ṣe, mo ra mọ́sìn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. At least yóò tún mọ́sìn bíi 5 sí 6. Tá a rà, mo rà fún àwọn ọmọ ìjọ mi pé ẹ̀yin náà tẹ́ bá ń lò ẹ mọ̀ rí nǹkan, kì í ṣe pé kán mówó wá o, kì í ṣe pé ẹ wá máa sanwó díẹ̀ díẹ̀ o. Mo kàn ṣàánú fún wọn pé at least ọkàn tàwọn náà balẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ àdá wọn lókòwò. Ìgbà tó pẹ́, Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé àwọn tó ń bọ́ ṣiṣẹ́ tẹ́jọ́ ń ṣiṣẹ́ ńkọ́. Mo ń sọ̀rọ̀ nípa àwọn tó ń ṣe bí. Níbi gbogbo tá a bá ń ṣe. Wọ́n jó lóòótọ́, wọ́n dé sínú pé Cele Gospel sìn kò tí ì ju CAC ni wọ́n, wọn ò tí ì ju bí ó kù dé ọ̀pọ̀ ọdún 2 báyìí tí wọ́n dé, ṣùgbọ́n bọ́n ṣe dé, nǹkan yí padà. Iṣẹ́ yìí àjọ ń ṣe bí iṣẹ́ wa, so bá a ṣe wá jọ ń ṣe, mọ́ á pinnu pa ó yẹ kí wọ́n ká kọ́lé fún wọn, a kọ́ 3 bedroom flat fún wọn. Èyí náà la máa fún ọ ní ìwé wọn. Bákan náà, àwọn bíi mẹ́ta wà tó ń bá mi ṣiṣẹ́ ìgé náà, mo ra ilẹ̀ fún wọn, mo ra half half plot fún wọn. Èyí náà ni a máa fún wọn níwèé wọn náà.
Ṣé àwọn
Mi ò rí Tọ́lá bí sí o. Ókè olélẹ̀.
Ok.
Mr and Mrs Lawrence Ọlábísí.
Ọlábísí.
Àwọn ni mo kọ́, mo ti kọ́lé tiwọn. Ìwé ilẹ̀ wọn rè. So mo ti kọ́lé wọn, a rà ní bíi 600,000 ńlá rà á. So òun ló ti wà níbí. Tẹ́ bá wo time tá a rà on 14
October 2022.
But oṣù 2 ni mo fi kọ́, December mo ti parí ẹ̀. Mo ti bá wọn kàn án. So lélẹ̀, ìgbà tí wọ́n fẹ́ ṣèwé, mo sọ fún wọn pé orúkọ wọn nìkan fi sí. Ó lè dọ́là kọ́lọ́hún ó pè wọ́n kóun fẹ́ dá wọn lò. So kò ní jẹ́ pé eléyìí ni ó jẹ́ ní tí ó dá wọn dúró.
And again, lọ́pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn bá ṣe nǹkan fún èèyàn, tí èèyàn bá ṣe lórúkọ ara èèyàn, tí èèyàn wá nígbàgbọ́ wípé ó máa pẹ́,
Tọ́lọ́run bá sọ pé kó yá, àwọn ọmọ èèyàn lè rò pé property èèyàn sì ni.
Bẹ́ẹ̀ni. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yẹ gba oore tá a bá ṣe, tá a forúkọ wa sí, kì í sóore.
Àṣe Bí ìgbà téèyàn fàgbò fẹ́gún tó tún wá hòdì okùn ẹ̀ tó tún mú lọ́wọ́ ni.
okùn ẹ̀ lọ́wọ́. So a ti kọ́ tiwọn, three bedroom flat la kọ́, so kò jìnnà síbí náà. Màá fẹ́ kẹ́ ra gbé náà ní díẹ̀, so àwọn èèyàn ó lè rí so.
Bàbá, wow, lágbára Ọlọ́run, kò ní jẹ́bi tí wọ́n ó sìnkú yín sí láì tọ́jọ́. Ẹ dàgbà, ẹ dògbó, ẹ fọwọ́ páwó, ẹ fèrègì jobì, gbogbo èso tó tara yín jáde ò ní mọ̀ nira. Láti ìgbà tí mo ti mọ̀ yín pẹ̀lú Prophet Reuben Àìkọ̀rẹ́, tán bá sọ pé èèyàn jólóòtọ́, èèyàn wà lóyà, bàbá nìkan kọ́ ló lè sọ, èmi fúnra lára mi lè sọ. Body language yẹn máa ń sọ orí èèyàn tí èèyàn jẹ́. Bàbá, lágbára Ọlọ́run, wàhálà àti ìdààmú tẹ́ yóò mú yín ta ilé yìí ní gbàǹjo kò ní ṣẹlẹ̀ sí. Wọ́n kọ́ ilé yìí fún yín ni, ẹ̀yin náà ó tún kọ́ mi, ẹ̀yin náà ó tún kọ́ láti fi tọrẹ fún yàn. Ṣé ẹ mọ̀ wípé oore lóore wọ́tọ̀ lẹ́yìn àgbàsóore mọ́wò bẹ̀ ló níyìn nínú. Mo wá sóore kò gbè mí, ọwọ́ kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Àpẹẹrẹ tí bàbá fi lélẹ̀ ni yóò wù mí kẹ́yìn náà máa lò. Irú èèyàn bẹ́ẹ̀ tiẹ̀ ní ẹ ní èèyàn ní láti ẹsẹ̀ mọ́ kọ́ yín. God bless you, sir.
Amen. Thank you, sir.
Yes. Náà ta tún ni.
Oyè wọlé.
Tí wọ́n wà ń bí.
Olúwatósìn.
Oh, Mr. Tosin. Àwọn ni wọ́n máa ń gbé yín wá, ní wọ́n máa ń gbé yín káàkiri.
Ẹni tẹ́ ń wò yìí, ẹni tó ń wà mí ni.
Ká sọ wípé lẹ́yìn Ọlọ́run, okùn ẹ̀mí wọn tó wà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, kò kì í sábà yé àwọn ènìyàn. Bí Ọlọ́run ṣe dá mi, mi ò kì í yẹ ẹnìkankan sọ́tọ̀. Ìhà tí Ọlọ́run ti ń lò wọ́n ni wíwà tó ń wà mí jáde, tó ń wà mí wọlé. Ṣùgbọ́n àlè ìgbà míì, àwọn kan mọ̀ sọ pé ordinary driver. No, gbogbo apáta ni ordinary èèyàn.
Pátápátá.
Ọlọ́run ló kàn sọ wá di n tá a dà kékeré tá a dà kékeré tá a wá dà yẹn, kò wá sọ á di ó ń gbéraga.
Àkọ́kọ́ nìyẹn.
Kó wá sọ á di pé káwa máa fojú tẹ́ḿbẹ́lú.
Eléyìí tó tún sọ fún wa ni wípé káwa náà rántí ibi táwa náà ti bẹ̀rẹ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Lélẹ̀ tó túmọ̀ sí pé tó mú Ọlọ́run tó fi wá rántí wá ń gbà yẹn, àwọn táwa ń fojú tẹ́ńbẹ́lú wọn nísìnyí, ó ṣeé ṣe kó wá já wọn ní ọ̀padà jù wá lọ lọ́la.
Bẹ́ẹ̀ni, nínú àwọn èèyàn tí a ti bá pàdé rí tí wọ́n fojú wà pé ṣé lè jẹ́ èèyàn, wọ́n ti ń pè à ń sìn.
Bàbá yìí, jẹ́ kí n fowó àtọmọdé lẹ́nu. Níbi 20 ọdún sẹ́yìn, nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n mú mi lọ bẹ́ẹ̀ nìkan ní Radio Lagos. Ẹni tó mú mi lọ, orúkọ rẹ̀ á máa jẹ́ Ajaga. Ó wá introduce mi sẹ́ni yẹn. Ẹ mọ̀ pé 20 ọdún sì mo sì máa kéré gan, torí pé mo ní stature tó kéré. Wọ́n wá fi mí hàn wípé àbúrò mi, ó lóun fẹ́ ṣe program. Ó kàn gbé ẹ̀rín ni. Ó ní mi mọ táwọn ọmọ ìfi rédíò pè eléyìí, lóun fẹ́ sọ̀rọ̀ lórí rédíò. Ọ̀rọ̀ yẹn mi gbàgbé lónìí. Onítàn ò láǹfààní láti ṣe ètò ju rédíò ẹyọ kan lọ. Èmi tó fi ṣe ẹ̀yẹ́ ńgbà náà, n ó ti sọ̀rọ̀ lórí rédíò bíi 15 tàbí jù bẹ́ẹ̀ lọ káàkiri ilẹ̀ Yorùbá. N tí mo fi máa ń bẹ̀rù àwọn tí ò tí ì ní tàbí tọ́lọ́run ò tí ì dá lóhùn tàbí tí wọn ò tí ì débi gíga nìyẹn, because tọ́lọ́run bá bẹ̀rẹ̀ nínú ayé wọn, wọ́n lè jù yàn lọ any moment. So bàbá, n tí n ó sọ fún yín ni pé bẹ́ẹ̀ tí ń ṣe náà ní kẹ́ ẹ máa ṣe. Òdó ìsáìmọ̀ fọlọ́kọ tí máa ṣẹ̀ṣẹ̀ sọ pé mi ò mọ̀ ẹ́ rí, àjẹ́ pé bàbá ńlá arọ́ ni. Lọ́pọ̀ ìgbà tí bàbá máa ń wá sọ́dọ̀ mi, ẹ̀yin ilẹ̀ máa ń gbé wọn wá. Nǹkan ẹyọ kan tí mo rí nínú yín ni pé you can be inside the car for many hours, téèyàn ọ̀dẹ̀ ní rí lójú yín, tójú yín ò ní korò. Lélẹ̀ tó túmọ̀ sí pé iṣẹ́ tẹ̀ ń ṣe, ìdùnnú lẹ fi ń ṣe. Gbogbo iṣẹ́ tẹ̀dá bá ti fi ìdùnnú ṣe, ìmọ̀ ń padà já sọ́yọ̀ fún èèyàn, torí àwọn iṣẹ́ tá à ń ṣe, wọ́n máa ń gbóhùn, wọ́n máa ń gbọ́rọ̀. Bí n bá wò ṣe níṣe pé kí n kàn sáà rí bí lọ ni, iṣẹ́ bẹ́ẹ̀ ò kí ń gbèyàn. Iṣẹ́ tẹ́ fayọ̀, tẹ́ fi ìdùnnú ṣe ni mo padà gbèyàn. Mo ti rí traffic warden, bàbá àgbàlagbà ní Lábẹ́òkúta, tẹ̀rín tọ̀yàyà ló fi mọ́ pàṣẹ mọ́tò, kò dẹ̀ ń lọ́lọ́kadà lọ́wọ́ mú láti gbowó lọ wọn, kì í ló ní taxi lọ́wọ́ mú, ṣùgbọ́n àwọn èèyàn ń ṣàánú ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ torí pé wọ́n fẹ́ràn ẹ̀ bẹ́ẹ̀. Lórí lójú kan junction bíi tó wà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ń fún ní award ńbẹ̀. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn èèyàn kan wo nǹkan tá à ń ṣe, ká má fọkàn sí èrè kíákíá níbi àyìn tí mo tiẹ̀ ń bá ṣe, kò tiẹ̀ rántí mi, kò tiẹ̀ ṣe nǹkan fún mi. Wọ́n ń kọ́ ọ́ lẹ̀ bí orin àwọn mùsùlùmí, wọ́n ń kọ́ sẹ́ẹ̀rẹ́ lẹ̀ o, wọ́n ń kọ́ sẹ́ẹ̀rẹ́ lẹ̀ o, àwọn màláíkà méjèèjì wọ́n ń kọ́ sẹ́ẹ̀rẹ́ lẹ̀ o. God bless you. Ilẹ̀ lélẹ́yìí, ìrọ̀rùn ní kíkọ́ ẹ̀.
Àmín.
Ọlọ́run lè lo bàbá ìkọrẹ. Ọlọ́run ní pin wọ́n nípa.
Àmín.
Ọlọ́run ó lò wọ́n ní kí n tún sọ. Àwọn tó ralẹ̀ náà ni wọ́n kọ́ lé lórí ẹ̀ lágbára Ọlọ́run. Ilẹ̀ lásán náà fà lé lọ́wọ́, ẹ fà lé léèyàn lọ́wọ́, ẹ bóyàn ní mọ́tò lágbára Ọlọ́run.
Àmín.
God bless you. Yes sir. Ẹ̀wọ̀n ò ní sìnkú yín bẹ́ẹ̀ o. Ẹ dàgbẹ́ dògbó.
Aláṣẹ Fúnṣọ́.
Aláṣẹ Fúnṣọ́, Mr Fúnṣọ́, ẹ súnmọ́ bíjọ.
God bless you, bàbá. Àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀. Ẹ kú àdúró ti bàbá. Ìyá èmi náà rí pa yín. Kò sí ibi tí oore ò ti lè jáde. Eléyìí ìpìlẹ̀ lásán ló jẹ́, ìbẹ̀rẹ̀ oore ni. Ẹ̀yin náà ó ṣe fún yàn lágbára Ọlọ́run. Ilẹ̀ ni àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí tó ṣẹ́gun sí ìtò níjọ bẹ̀rẹ̀, ẹ̀mí tó bẹ̀rẹ̀ tó ralẹ̀ ló mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́lé. Mo fi Ọlọ́run tó dá mi, tó ṣe ẹ̀, tó ní ẹ̀mí mi, mo fi búra. Ìmọ̀ pé màá máa rò láyé débi tí màá kọ́lé. Mi ò rórí, mi ò dẹ̀ ní káyà sókè sí nǹkan tọ́lọ́run fi ṣẹ̀dá mi yàtọ̀ tí mo fi ń jẹ́ àkàndá ni wípé mi ò ní aggressiveness owó, mi ò ní aggressiveness mọ́tò, mi ò ní aggressiveness ilé. Mo nígbàgbọ́ pé agbára mi ò ṣe, Ọlọ́run nìkan ló lè ṣe. Lélẹ̀ tó túmọ̀ sí pé agbára yín kọ́ ló ra lẹ̀, agbára bàbá kọ́ ló ra lẹ̀. Ọlọ́run ló fọwọ́ tọ́ wọn lọ́kàn. A máa ń gbàdúrà pé ibi tó ọwọ́ ẹni tó re wá wà, kọ́ lọ́run fọwọ́ tọ́ lọ́kàn kó lè rántí wa, kó lè ṣe wá lóore. Ìgbà tí mo wà kékeré, a máa ń gbàdúrà kan wípé káwọn èèyàn fojú àánú wò wá, kí wọ́n fi tí àánú gbọ́ wa, kí wọ́n ro tiwa sáànú, kí wọ́n lè bá ṣe wá láàánú. Gbogbo aláàánú yín ò ní jìnnà sí lágbára Ọlọ́run. Nírọ̀rùn lẹ́kọ̀ọ́ lè nínú ọdún tá a wà yìí náà ni Ọlọ́run ò ní fi ọjọ́ mi sí nínú ọdún yìí náà ni lágbára Ọlọ́run. God bless you, sir. Wọn ò ní sìnkú yín bẹ́ẹ̀ o lágbára Ọlọ́run. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ ní gbèsè, ẹ ní gbégbè.
Adédìjì, ọmọ ìlú yín bàbá ilé o.
Ẹ̀ẹ́n, kámọ̀tù kámọ̀tù.
Bóyá ẹjọ́ ṣèdí díẹ̀ ṣé o ẹ̀sùn ẹ̀mí.
Ok, wọn lọmọ ìlú mi ni, ẹ mọ̀ jà tù kámọ̀tù lù wá. Lélẹ̀ tó túmọ̀ sí pé ẹ̀gbọ́n mi ni wọ́n. Ah, bàbá, kí n kí ẹ̀yin náà ni pé ẹ̀kọ́ àdúró ti Prophet Reuben Àìkọrẹ. Igi kan ò kí ń ṣe gbó o, èèyàn kan ò kí ń sọjà, ẹsẹ̀ kan ò lè rìnnà goroya goroya, ìbàdí kan ò lè jòkó lẹ́ni. Bí èèyàn bá ń ṣe nǹkan tí ò bá sọ nígbọ̀wọ́, iṣẹ́ ò ṣeé dá ṣe. Ṣe gbádùn mi? Lélẹ̀ tó túmọ̀ sí wípé bàbá mọ ipa yín kékeré lélẹ̀ nínú oore wọ́n ṣe fún yín lónìí, wọ́n rántí yín. Gbígbé tá a wá ń gbé kì í ṣe pé à ń fẹ̀dí yín síta fáráyé, a kàn fẹ́ fi ṣe kóríyá ni fáwọn ẹlòmíín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àwọn èèyàn ń bá ṣiṣẹ́ tó jẹ́ pé èlò ọ̀bùn ni wọ́n máa ń lò wọ́n. Èmi ti rẹ́ni tó mú ọmọ ọ̀dọ̀ lọ sílùú òyìnbó. Èèyàn tó súnmọ́ mi náà sọ fún pé kó bá wọn wá ọmọ ọ̀dọ̀. Ẹni yẹn wá wò pé òun náà lábúrò tó lè sọ ọmọ ọ̀dọ̀. Ààrẹ pé òun dífá, ẹbí fá bá fọrí tá ààrẹ fọ bí ń kọ́, àbí olówó pẹ̀lú òjò ńjọ́ wo ló tó fẹ́ rówó pé tiẹ̀. Ẹni ní ká bò ń wọ ọmọ ọ̀dọ̀ nígbà dẹ̀ pé àbúrò ẹ̀ kan pé wọ́n ń wá ṣe ọmọ ọ̀dọ̀ oṣù ó lè ṣe, tìdùnnú tìdùnnú ló fi ṣe. Sà ìjọ bẹ́ẹ̀dẹ̀ ọmọ ẹni tó lọ sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ẹ̀, bọ́mọ yẹn ṣe ń bá wọn gbégbá ló ń gbágbọ̀n tìdùnnú tìdùnnú ló ń ṣàfihàn àwọn èèyàn ló ń jẹ. Máa kàn dẹ̀ wá láti Canada. Bó ṣe rí ọmọ yẹn, inú ẹ̀ dẹ̀ dùn, ó dẹ̀ ní òun máa fẹ́. Àwọn ọ̀rẹ́ ìtàn jọ wá sọ pé sórí ẹ̀ pé ṣá, ọmọ ọ̀dọ̀ mọ́ ni ó, nítorí pé ó jẹ́ ọmọ ọ̀dọ̀ yẹn náà ló fi fẹ́ fẹ́. Ó rí pé ó ní respect, eléyìí ò ní kọjá ayé ibi tó bá fi ẹ̀ sí ló máa somi sí. Ó ní tẹríba, wò bóyá ń ṣe nǹkan kò rójú, ní tó ń fi lọ́ọ̀fẹ́ náà nìyẹn. Tèmi tí ń tòótọ́, ó fẹ́, ó mú lọ sílùú Canada, kò ró bẹ́ẹ̀, ṣé ọmọ ọ̀dọ̀ lọ́wọ́ wà. Lélẹ̀ tó túmọ̀ sí pé àtẹ̀gùn ní nǹkan máa ń jẹ́ fún yàn. Ìbẹ̀rẹ̀ ìpele oríire lélẹ̀ máa jẹ́ lágbára Ọlọ́run. Half plot ní ẹ ra plot, ẹ ra acres, ẹ fi tọrẹ fún yàn lágbára Ọlọ́run. God bless you, sir. Tó àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àró Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ti baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Mo láǹfààní àti sọ fún ẹ wípé gbogbo nǹkan tá à ń ṣe yìí kì í ṣe torí ìrègùn. Lóòótọ́ Yorùbá sọ pé bóore bá fẹ́ wọ gbó, ìrègùn la fi fà padà. Nígbà tẹ́ni tá a ṣe oore fún ọba mọ iyì oore nìyẹn. Ìnà tó máa ń ṣìrègùn pé mo ṣe báyìí, mo ṣe báyìí nígbà báyìí. Ọlọ́run ò dá Prophet Reuben Àìkọrẹ nírú èèyàn bẹ́ẹ̀. Ní tí Ọlọ́run dá wọn fún ni pé láti mú inú àwọn èèyàn dùn, ṣoore fáwọn èèyàn tó súnmọ́ wọn àtàwọn èèyàn tó yí wọn ká àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Prophet Reuben Àìkọrẹ, gbogbo àwọn èèyàn tọ́lọ́run fi sákàtà yín, ikú ò ní gbà wọ́n mọ́ yín lọ́wọ́. Ọlọ́run wá.
Àti ẹ̀yin tí àdúrà mi gbà lé lórí, ẹ̀yin lẹ ṣe lé o. Èmi kọ́ ni mò ń ṣe, torí tí n bá ní èmi ni mò ń ṣe, mò ń tanra mi ni. Ní ọ̀pọ̀ ìgbà ẹ máa ń rántí mi pé ẹni yìí dúró lórí òtítọ́, èèyàn gbọ́dọ̀ jẹ́ Ojú ò gbọ́dọ̀ tí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ẹ̀yin tí ẹ ti rinú pè mí kọjá, tí ẹ ń retí ìdáhùn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Ẹ̀yin tí ìdáhùn ti dé bá tó pé nípa ẹ̀dá yín lèmi náà fi ń lè ta àwọn èèyàn lọ́rẹ, mo tún dúpẹ́ lọ́wọ́ yín. Torí ńgbà mìíràn táwọn èèyàn bá wà káàkiri, pé àwọn tó wà lamẹ́ríkà, Canada, Germany, London, tó wà káàkiri àgbáyé, ẹ̀ tí wọ́n bá wọ́n ṣe ń ṣe mí lóore, ó yẹ kàn náà máa rí àwọn tá à ń ṣe fún. Kò ní dàbí ẹni pé à bàbá yẹn nìkan la kan à ń ṣe lóore, òun náà kàn tiẹ̀ ṣe síta. Ẹ wo.
Meanwhile, bẹ́ẹ̀ yẹn sísítà, bẹ́ẹ̀ yẹn sísítà, wọn ò ní mọ̀.
Wọn ò ní mọ̀, ṣùgbọ́n bó ṣe yẹ kó rí ni pé nǹkan bá ṣe fún ọ, jẹ́ káwọn ẹlòmíín náà kan gbádùn bẹ́ẹ̀.
Wọ́n jàǹfààní.
Ntọ́ lọ ń fẹ́ fún wa nìyẹn. Mo jẹ́ ẹnìkan tó yẹ pé mi ò ń kówó pamọ́. Nígbà mìíràn, ọdún kan wà tí mo pinnu pé mo ti fẹ́ rówó pamọ́, pé bí kàn tiẹ̀ ṣe bíi 10 million kí n rí pamọ́. Ṣùgbọ́n n tí mo rí ni pé ń gbọ́ owó yẹn wọ ₦4 million, lówó mi ò wọlé wọn. Ọ̀n tí mo tún tó pín jáde, mo máa ń ná owó mi kan in zero account ni. Tí n bá dẹ̀ ti ná kan, ìrànlọ́wọ́ ó tún dìde. Ó túmọ̀ pé ntọ́ lọ ń fi mí sí ipò tó fi mí sí, bó ṣe fi mí sí ni mo wà. Àwọn kan fún mi mọ̀ràn nígbà kan, wọ́n ní, "À daddy, ẹ máa rówó fún ọmọ yín o, ẹ máa rówó fún torí ọ̀la o, ẹ bọ́ ẹ open account fún ọmọ yín o."
Torí ọ̀la.
Ẹ wọ́n á ronú, mo ní, à ìgbà ya ń jẹ mí, tójú ń pọ́n mi, tí mo ń jẹ gbèsè, ìyàwó mi ọmọ bá fẹ́ survive, àwọn ọmọ tá a bí ń gbà náà nínú ìyàlá bí wọn sí. Ṣé mo wá mọ̀ ṣe ni Tó fi jẹ́ pé ọmọ lókùn mo fẹ́ mọ̀ rówó fún.
Ṣé gbọ́njọ́ Ọlọ́run lọ ni?
Gbogbo àwọn tí mo ti ṣe fún, àwọn ò lè gbàgbé ọmọ mi, wọn ò lè gbàgbé mi. Ọ̀pọ̀ nǹkan ni wọ́n ti ṣe fún mi, torí àwọn kan mọ̀ wọn mọ́tò ìpè à mọ́tò ìkéré nù tí ọ̀pọ̀ ọ̀pọ̀ mo ti tà ń bẹ̀, mi máa tà, máa fi tọ́ mi máa èmi fi mú àwẹ̀ fáwọn tí yà ń jẹ, èmi máa fi tọrẹ.
Láti háwẹ̀ fáwọn èèyàn.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ohun tí ẹ rí wájú ta ẹ̀, gbogbo mọ́tò tẹ rí wájú ta ẹ̀, ẹ̀yin náà lẹ́sẹ̀ o, ẹ̀yin ni o, mi ò lè gbàgbé yín. Ìpè mi sọ̀rọ̀ káàkiri àgbáyé. Á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbọ́ bí a ti ṣèpè náà, tá a ti ṣe program, torí ọ̀tọ̀ ní ká ṣe program, ọ̀tọ̀ ní kọ́ mọ́ gbéra. Ẹ̀gbà mi ta bá ṣe program bí kan tí ò bá nítumọ̀, àní padà lọ́bẹ̀ mọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí mo ti ṣe program, tí mo ti dọ́dọ̀ wọn àti Àti bàbá Wíkókó.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ. Awíkonko.
Ṣé ẹ rí bàbá Wíkókó tí mo rí lọ́rọ̀ wọn? Ìgbà mọ́kọ́ mọ̀ ní March mo mọ̀ wọ́n.
2022.
Ẹ tí n bá ti débẹ̀, wọ́n á kàn kí mi, "Ẹ káàbọ̀." Màá jókòó ka inú ọ́fíìsì wọn o. Tó bá pẹ́ o, wọ́n á ní, "Kí ni topic?" Lẹ́yìn yẹn, ẹ tún gbọ́rọ̀ kankan mọ́ lẹ́nu wọn tí n fi lọ. Mo ní irú ọ̀tá mo wá bá ń bí yìí. Mo ṣe program wọn lọ, mo tún ṣe míì, àwọn èèyàn pè mí dáadáa, because téèyàn bá ní integrity, tẹ́ ẹ bá ti rí ẹni tó ní integrity, tó lórúkọ rere.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan, ẹni lórí òótọ́ lẹ̀ dúró lé lórí.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tó mọ̀ mí náà mọ̀ wípé orí òótọ́ là kàn dọ̀rọ̀ Awíkonko dúró lé lórí. Èèyàn tàkìtì yóò forí gúnlẹ̀ ni.
Ọ̀kan ẹ̀.
Èmi kò kàn mí.
Ẹ ń bá lórúkọ rere ni wòlíì máa ń lọ ọ̀dọ̀ wọn, tí máa ń gbàdúrà, tílẹ̀kùn máa ń sí fáwọn èèyàn, because orúkọ rere yín ó ran tàwa lọ́wọ́. Ní tí mo máa ń sọ fún gbogbo àwọn ènìyàn, pásọ̀ káàkiri àti wòlíì, tí mo máa ń sọ fún wọn ni pé ẹni tí Ọlọ́run lò tó fi ọ́ hàn fún àwọn èèyàn, ìyanu tó bá ṣẹlẹ̀, ọ̀gbọ́n rẹ̀ pamọ́ fún un kò dáa, torí ọ̀kan wà, wọ́n mọ̀ ẹ́ pamọ́, wọ́n mọ̀ dọ̀jà. Èmi ò ń ṣe o, because kì í ṣe torí òní, torí ọ̀la ni. Fún àpẹẹrẹ báyìí, èmi ò dé Amẹ́ríkà rí, ní London rí, ní Germany rí, but mo ní more than 30,000 over there through àwọn program yín. And then ní tí mo rí ń pa ọ̀rọ̀ yín ni pé mo á wò tí pé ta lẹ́ni. Mo tún wáyẹ̀ kínní, ẹ̀ẹ̀kejì, mo wá bí ẹ̀mẹ́jọ, mo rí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́ṣẹ̀ ń ṣe. Ah, ah, mo wá wò títí mo wá rí pé Mo wá rí pé ọjọ́ tẹ wá wá sínú ilé yìí, tẹ wá sí program, ọjọ́ ẹ lẹ bẹ̀ lẹ kọ́kọ́ bá mi sọ̀rọ̀ ṣẹ́jú 5 rí láyé.
Mi ò dẹ̀ lè yí padà.
Ẹ wá rí pé ẹ ti débi mò ń gbé, ẹ ti mọ bí mo wà, ẹ ti mọ̀ mí dáadáa.
Pé mo ti rí yín dáadáa. Ìgbà yẹn ni mo tó lè fọwọ́ sọ̀yà.
Ìgbà yẹn lẹ tó wá ní ẹ fọwọ́ sọ̀yà fún. Mo dúpẹ́ lọ́wọ́ yín náà, torí ẹlòmíì tó bá pẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́lòmíì tó débi tó bá mọ́tò rẹ̀ pẹ̀tẹ́ báyìí, ẹ ti pé wọ́n ti gbé dé ń pè yìí màní wọ́n ti gbé dé, aráàlú èbó yìí ti gbé wá o, àdúrà nìkan yìí ti gbà, ti gbé wá o. Now tẹ́pẹ́ lòmíì ni yóò mọ báyìí jà ní o, kò ní jẹ́ èèyàn sinmi o, kò ní jẹ́.
Pé, ah, Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé yín.
Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀. Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀.
Inú mi dẹ̀ dùn fún gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń wò mí. Mo fẹ́ kẹ́ ẹ pè mí, pápá ẹ̀yin tẹ́ ẹ ti pè mí rí, ẹ̀yin náà gbọ́dọ̀ fọwọ́ kan ìṣẹ̀tí aṣọ Jésù nípa ìpè mi, ìṣẹ̀tí aṣọ rẹ̀ yẹn, aṣọ Jésù nípa ìpè mi, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ kan. Èmi máa ń sọ̀rọ̀ lórí fóònù, ara tó ràn mí lọ́wọ́ nìyẹn. Ẹ̀yìn ìgbà yẹn, mo jẹ́ ẹni tó ní pọ́lísì.
Life tí mò ń gbé yàtọ̀. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń kánjú, ẹ mọ́ kánjú. Mo sọ fẹ́ nìkan lẹ́nu jẹ́ ìtàn, mo ní ẹni tó ń kánjú òun gbádùn mi, because wòlíì kọ́ ló ń ṣe. Èmi ò fọ̀rọ̀ yín lọ Ọlọ́run ni. Tí n bá ti fi lọ, yóò ṣe. Tó bá ti ṣe, ó ti bẹ̀ láyọ̀ tèmi náà wà. Tí ò bá ṣe, mo fẹ́ rí mọ́tò yìí. Ṣé owó ẹ fowó tọrẹ, fowó tọrẹ, èló lẹ fẹ́ kójọ tẹ́ fi kó àwọn mọ́tò ilé ìjọ? Àánú tí bá ṣe, àánú tí ń sọ lórí àwọn èèyàn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ pè mí, mo sì máa pe nọ́mbà mi jáde. Mo fẹ́ kẹ́ ẹ pè mí kí n gbàdúrà fún gbogbo yín. Mo ń fi ìpè àti bí Ọlọ́run ṣe gbé mi láti ilẹ̀ ẹlẹ̀ máa fi gbàdúrà fún yín. Mo máa ń sọ. Igi orí ẹ̀ láàmú ní mọ̀ wò, gbòǹgbò yẹn ni màá mọ̀ wò. Bó la fẹ́ wúgi táwù tí gbòǹgbò tí gbòǹgbò tí ò ní wù mọ́. And then tá a bá sọ̀nà fún yín, mo fẹ́ kẹ́ ẹ gbégbèsè lórí tá a bá sọ. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbé ìlú èbó kò rọrùn, mo mọ̀, ṣùgbọ́n inú àìrọ́ Bẹ́ẹ̀, inú àwọn wòlíì èké tó pọ̀ náà ti bá pàdé, but inú àìrọ̀rùn yín ni èmi fi ń gbàdúrà fún ti fi ń rọrùn.
Ọ̀pọ̀ ti bá ọ̀wọ́n àwọn wòlíì èké pàdé.
Ń gbàdúrà yín bá gbàlẹ̀ ń jọ rọrùn fún mi náà. Mo mọ sọ fáwọn èèyàn, wòlíì tí ń gbàdúrà fún yàn, ara ẹ̀ ní gbàdúrà fún o, because kò síbi tó ti fẹ́ rí ọ̀nà àtijẹ́ o. Ń gbàdúrà rẹ̀ bá gbà lẹ́nìyàn rántí ẹ̀. Kí àrìn tá a bá ní sí àwọn tá à ń gbàdúrà sí, ó máa ń jẹ́ kádùn ọgbà ẹ̀. And then mo jẹ́ nìkan tó yẹ pé ẹ̀ tí ẹnìkan pè mí lẹ́nu jọ́ mẹ́ta yìí, ó ní, "Daddy," ó ní, "ẹ ti bá mi ṣiṣẹ́ mi, ẹ gbàdúrà fún mi." Ah, mo ní má bínú. Mo ní èrò pọ̀, mo lóò bá ti pè mí, torí ẹ̀ mo ṣe máa ń fún ọ ládùúrà ọjọ́ 7. Àdúrà ọjọ́ 7 yẹn, tí n bá ti ṣiṣẹ́ fún ọ tán, màá gbàdúrà ọjọ́ 7 fún ilẹ̀kùn òsì. Ilẹ̀kùn tó ṣí fún àwọn kan ní gbogbo tẹ́ ẹ rí. Ó dàbí ń téèyàn rò pé èèyàn lè jẹ láyé. Oko òkú náà ti bí mi, oko kan ní Mọ̀dẹ́kẹ́ náà ti bí mi.
Òkú ọmọ ni.
Òkú ọmọ ni. Àtòkú ọmọ ni mo ti wá Mọ̀dẹ́kẹ́. Mo jẹ gbèsè Mọ̀dẹ́kẹ́, mo sá wá Fẹ̀, mo jẹ gbèsè Nfẹ̀, mo sá lọ Òṣogbo, mo jẹ gbèsè lọ́sọ̀gbò, mo sá lọ Èkó. Ọ̀nà bíi márùn-ún mo gbé lẹ́kọ̀ọ́. Ńgbọ̀ tó yá òkìrì ká mo á tà ń bàdàn tẹ̀ tí ń wò mí. Mo wá ta bed and select. Ntí mo á tà nu kọ́lọ́n tó sọ pé òun ti dé. Mo dẹ̀ gbàdúrà pé ìrànlọ́wọ́ ó dìde fún gbogbo yín. Mo fẹ́ kẹ́ ẹ pè mí, ẹ̀yin tẹ́ ẹ ti pè mí, ẹ̀yin tó yẹ pé bóyá ẹ ti pè mí, ẹ kàn ń rò pé, ah, ṣé èsì rún àwọn wòlíì jóò ní náà tún lélẹ́yìí, ṣé mo lè dáǹsì báyìí? Gbogbo yín pátá, ẹ mo fẹ́ kẹ́ ẹ dáǹsì tí mo sọ fún yín. Tẹ́ bá ti dáǹsì, màá gbàdúrà fún yín. Ntọ́ lọ rán mi ní ìtọrẹ àánú. Tí n bá ti fi nǹkan tọrẹ fáwọn èèyàn lórúkọ yín, ilẹ̀kùn ó sì fún yín. Bí ilẹ̀kùn bá dẹ̀ ti ṣí, ibẹ̀ ló ti ń ṣí Fèmí náà. Gbogbo tá à ń ṣe káàkiri fáwọn èèyàn káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn tó ń rí wa lórí Sẹ̀lẹ̀ Gospel Prayer Link, lórí kíní page wa, wọ́n rí ọwọ́ ọmọ kan jóná, wọ́n jí ọmọ yẹn gbé, wọ́n wá fi nǹkan kan lórí, wọ́n wá ní eléyìí ò lè jẹ́wọ́, wọ́n wá nà ní nǹkan lọ́wọ́. Ọwọ́ yẹn dẹ̀ ń rà, gbogbo ọwọ́ yẹn dẹ̀ gbẹ tọ́tọ́tọ́. Bọ́wọ́ yẹn ṣe wá gbẹ, ọ wá gbẹ wá dọ̀ mi. Àwọn èèyàn wá ń jáde ní chọ́ọ̀chì, wọn lọ ń bì ń ta òórùn, òórùn pọ̀. Àánú ẹ̀ wá ṣe mí, èmi ò mọ̀ níbi kankan, ó kàn gbọ́rọ̀ pé aláàánú ni mí ló wá. Mo dẹ̀ lókè, kí la lè ṣe fún un? Mo dẹ̀ gbàdúrà fún un. Ìgbà mo gbàdúrà fún tán, mo ní agbọ́rọ̀ gé ọwọ́ ẹ o, agbọ́rọ̀ gé. So ṣetán láti gé torí rúnrún gbogbo eégún ti yọ. Nígbà tí mo dẹ̀ tá a dẹ̀ gbàdúrà, ṣé ẹ mọ̀ pé mo kàn send ẹ̀ sún ọmọ mi bíi méjì nínú ìbò pé ẹ bá ń dá sọ̀rọ̀ ẹ o. Lẹ́yìn bẹ́ẹ̀ nìkan ṣe pè mí ní wọn nu pé à wọ́n ti fi gbowó lọ àwọn wípé wọ́n send ẹ̀ sí Yorùbá group, Yorùbá Nation group, wípé báyìí send ẹ̀, báwọn ṣe ń gbowó jọ fún ọ nu, táwọn ń kówó jọ fún ọ nu.
Wọn ò dẹ̀ tún wá tọ́jú ẹ̀.
Wọn ò tọ́jú ẹ̀. Ẹnìkan àṣewò lè sẹ̀lẹ̀ kan ló fi gbowó. Tá a bá bẹ̀rù Ọlọ́run, ọmọ wo jìyà, ìyàwó jìyà. Gbogbo tá a bá fèrò kójọ kì í pẹ́. Bí mo ṣe wá gbọ́rọ̀ yìí, mo ní ó dáa, ṣé wòlíì ló fẹ́ ọ gbowó tó gba owó tó pọ̀ lọ́wọ́ àwọn aráàlú ìbò onímọ̀wọ́rí? Mo ní èmi ọ̀wà bọ̀ òun ṣiṣẹ́ yìí. Mo dẹ̀ ní ọlọ́ usage, wọ́n dẹ̀ bá gẹ́wọ́ yẹn, ara ẹ̀ dẹ̀ yá, ojú ẹ̀ ti yí padà, ara ẹ̀ ti yá, inú ẹ̀ ń dùn. But n tí mo fẹ́ fà jáde ni pé àánú la pè mí sí, àánú tá a pè mí sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí lẹ́ẹ̀ra àánú gbà.
Àmín.
Gbogbo yín nílẹ̀kùn ó sì fún yín.
Àmín.
Ẹ ń tẹ́ ẹ sì máa ṣe pọ̀, ń tẹ́ ara tẹ́ máa dá pọ̀.
Lágbára.
Nílùú èyìnbó kò rọrùn, kò rọrùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ àwọn aráàlú èyìnbó náà dára yìí, àwọn ní tílẹ̀kùn ọba sí fún ọ. Ok, ẹnìkan ló kó dídí lè fún mi, ẹyọ ẹnìkan. Bí ilẹ̀kùn ọba sí fún mo ti fẹ́ kọ́ àwọn tó kó tó fún mọ́tò yìí náà, ilẹ̀kùn sí fún ọ ni. Gbogbo yín ilẹ̀kùn ó sì fún lórúkọ Jésù.
Àmín. Àmín.
Àánú ọ̀dẹ̀ dìde fún yín.
Àmín. Well, Kí ni a tún fẹ́ sọ nípa bàbá wòlíì Àìkọ̀rẹ́? Mo máa ń sọ kíní kan pé ẹni tá a mọ̀ yẹ́ tá a mọ̀ bàbá ẹ̀ àgàràdà. Mo láǹfààní àti sọ fún yín wípé ó lè dán Ọlọ́run wò. Ọlọ́run ò ṣe é dán wò, ṣùgbọ́n èèyàn máa ń dán wò látara àwọn èèyàn tó yàn pé Prophet Reuben Àìkọ̀rẹ́, jẹ́ kí wọ́n sọ̀nà fọ́, kí wọ́n sọ ìpìlẹ̀ ogun ayé rẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo tún fọwọ́ wọn gbáyà, mo fọwọ́ wọn gbáyà pé àṣírí ogun tí ń jà ọ́, kó lè mọ ibi tó dojú àdúrà kọ. Wọn pé kéèyàn má fi oògùn ẹ̀tẹ̀ wo làkú ègbé. Eléyìí tó túmọ̀ sí wípé ọ̀tọ̀ ní tó ń ṣe ọ́, ọ̀tọ̀ níbi tó ń jagun àdúrà lọ. Pé bàbá yìí wọ́n sọ ibi tí èṣù pa farapamọ́ sí, tàbí ibi tógun ti rápálá wọlé, tàbí ibi tí nǹkan ti ń ṣe ọ́, wọ́n sọ fún ọ pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá, ẹ bá ń pe nọ́mbà yín.
Ẹ̀ nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí ni 07084742061, 07084742061. Òun náà ni WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí sórí WhatsApp, ẹ dẹ̀ lè pè mí sórí direct call, ṣùgbọ́n WhatsApp call yẹn, ó máa ń rọrùn fún mi jù, so yẹn ò ní jẹ́ àkọlùkọgbà. So ẹ pè mí sórí WhatsApp. Tẹ bá wá pè sórí ẹ̀ tí ó bá lọ, ẹ pè sórí direct call, màá gbé call gbogbo wa. 07084742061.
Pẹ̀lú ògo Ọlọ́run, àyọ̀ àmọ́ àfẹ̀yí ṣe lọ. Èyí náà tó wọ́n mọ́ lọ o, Àkàndá, èyí náà tó wọ́n mọ́ lọ. Àìbó ní sùwà dédìí egun, èyí náà tó wọ́n mọ́ lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti wò mí. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, ẹ̀ ní yadi, wàhálà àti ìdààmú ò ní dé balẹ̀ yín, ẹ̀ ní náà kan tán kẹ́ ẹ̀ tó rí kan. Ṣùgbọ́n if you don't move, God will not move and your life will not move. Ìpè kọ́, ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ni. Tó o bá gbégbèsè, ayé rẹ lè dúró sójú kan. Tó o bá gbégbèsè, Ọlọ́run ò ní gbégbèsè. Tọ́lọ́run ò bá wá gbégbèsè, ayé ẹ lè wà lójú kan, because orúkọ kan ń bẹnu orúkọ Ọlọ́run, ọba aláwò pa. Ó lè wò yánran táyé èèyàn fi bàjẹ́ téèyàn bá gbégbèsè nípa ilé ayé ẹ̀. Ẹ̀dá ti wá pẹ̀lú kádàrá, àwa ni architect ilé ayé wa. Bó bá ṣe yàwòrán ilé ayé ẹ̀ ló ṣe lò ó. Èmi ń lo tèmi, Prophet Reuben Àìkọ̀rẹ́ ń lo tiwọn, ìwọ náà ó lo tiẹ̀. Ọdún mélòó la fẹ́ lò láyé? Ó yẹ ká gbé nínú ìgbáyé gbádùn. Ò ní gbé nínú àìsàn, ò ní gbé nínú wàhálà, ò ní gbé nínú ẹjọ́, ò ní gbé nínú ìdààmú. Tẹ̀rín tọ̀yàyà la fi parí ọdún yìí, ìdùnnú àtayọ̀ la fi parí ọdún yìí. Lágbára Ọlọ́run, wàhálà àti ìdààmú ò ní dé bẹ́ẹ̀ nìkan kan wa. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ mi lẹ́ẹ̀kan sí i. Àjàó àró ni mí, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ní tí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ilé Ifẹ̀ yá, mọ̀ ń lọ́n tèmi nu o. Mo fẹ́ kú ní Ìbàdàn nù. Ẹ̀yin ará Apẹ́tẹ́, báyìí báyìí o. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ láyọ̀ látún padà ríra. Ẹ kú ìmúra sílẹ̀ nǹkan kan. Kí ni ìmúra sílẹ̀ Ìbàdàn? Ẹ má worry. Bye gàrí o.
Bàbá Olúwọ̀run.
Ọpẹ́ olórí àdá àdá tán.
Àwa ọmọ rẹ̀ dé, jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o lọ́wọ́
àwọn tó ń jògó wà o, because
bó bá fi ju
èyí lọ, ẹ̀mí abọ́ o Ọlọ́run.
Bàbá Olúwọ̀run.
Ọlọ́run wá yọ wá nínú lásìkò tá a bára wa yìí.
Àwa ọmọ rẹ̀.
Àánú rẹ̀ là ń fẹ́, àánú rẹ̀ là ń fẹ́ lórí ilé wa, àánú rẹ̀ là ń fẹ́ bàbá lórí Nàìjíríà.
Jọ̀wọ́ wá gbà wá sílẹ̀ o.
Ọ̀rọ̀ epo tọ́dọ̀ wọ́n gógó, Ọlọ́run ọba gbà wá lẹ̀ o.
Lọ́wọ́
Ọjọ́ wo la tún máa rówó gbà ní báńkì?
Àwọn tó ń jogún.
Ntọ́hàn tó dájú náà ni pé Emefiele ló ń fẹ́ kówó ńlẹ̀.
Wa o.
Ọlọ́run wá fi Emefiele ṣe pàṣán ìjìyà fún wa. Kí la ṣe tó bẹ́ẹ̀? Ọlọ́run mọ́nà wa.
Because tó bá fi ju èyí lọ.
Ẹ̀mí abọ́ ò Ọlọ́run.
Ẹ̀mí abọ́ o Ọlọ́run.
Àkàndá onílé-relé aláǹfààní àti pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ. Kínní kan ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Kíni tí ń bọ̀ wá? Kí lèmi Àkàndá ní tí mo fẹ́ fún yín? Kàbí kí ni mo ní tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀? Kínní tí mo ṣe ń kọ̀rọ̀ tí yóò padà já sí gbangba? Ẹ mọ́ màmá já ẹni à ń gbéyàwó bọ̀ á bá kì í garùn. Orí òní boró títí kílẹ̀ ọmọ sùn. Orí aláàrú òní boró títí kílẹ̀ ọmọ sùn. Bó ti wò kílẹ̀ oṣù tó ọmọ kékeré ó tó kó dẹ̀yìn bọ̀ wálé. Ilẹ̀ sọmọdé oko ló ń láyà bí ọ̀bá láyà sí yọ̀ wọlé ọ̀nà. Àkàndá mọ̀ ń lọ, ilé mi ń pè mí.
Lòtítọ́.
Ẹ̀yin náà rí i pé mo dọ́ọ̀lù bákan bákan bákan.
Ọ̀nà máa
Ohun táwọn èèyàn ṣe sí Ìgbòho kù díẹ̀ káàtó.
ń sọ ń gbàgbọ́.
Wíwẹnu sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lá kù díẹ̀ káàtó.
Wípé
Ibo lọ́wọ́, ibo làwọn tí wọ́n ń sọ̀rọ̀ wọ̀nyí wà? Kí ni pòsíṣàn wọn láàrin àwọn ọmọ ènìyàn, láàrin dúníyàn?
Ẹ̀mí wá.
Ipa èwo ni wọ́n ti kó nù gbèsè ayé àwọn èèyàn?
Èyí
Nípa èwo ni wọ́n kó lọ́wọ́, èwo ni wọ́n ní lọ́kàn tí wọ́n padà kó?
Ga.
Olóyè Sunday Adéyẹmọ has paid his own dues.
Ìyà oúnjẹ wá o.
Ó ti kópa tiẹ̀ ní dúníyàn.
Àdèdákẹ́.
Ó ti ṣe ní tí kádàrá sọ pé kó wálé ayé wá ṣe.
Àwọn
Mi ò dẹ̀ rí nǹkan tí èèyàn ń dà láyé tí ò tí ì jẹ́.
tó ná
Wọ́n ní á wálé ayé ká wá lówó, ọba wọn lówó.
Wá o wọn.
Ká wálé ayé ká wá bímọ, ọba wọn bímọ.
Ẹ̀sìn mi ọ̀pọ̀ ipa.
Ká wálé ayé ká wá nípa, ká má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti nípa. Bọ́ ọ bá ti tẹ Google, tẹ Sunday Ìgbòho sínú ẹ̀, ó rí i pé yóò gbé different things nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wá fún ọ.
Ti lé wa.
Eléyìí tó túmọ̀ sí wípé ó kọ Sunday Ìgbòho ò ní parẹ́ láéláé fábàdà.
Kan ògiri.
Generation tí ń bẹ ńlẹ̀ yìí yóò rí.
Kàkà.
Upcoming generation lọ́pọ̀lọpọ̀ wọ́n láǹfààní láti gbọ́n pa rẹ̀.
Kápá.
Yóò dàgbà, yóò dògbó kó tó rí bí àgbáre.
Dá kò mọ̀ wáyé o bàbá.
Bọ́ bá wá dàgbà tó dògbó tó sì rí bí àgbáre tán, àwọn generation tí ń bọ̀ lẹ́yìn wọ́n máa sọ̀tàn nípa rẹ̀ pé nígbà kan rí, nígbà tí ojú ń pọ́ngún, àwòdì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kan bá wọn rà ń bẹ̀.
Olúwọ̀run. Àwa.
Ó gbìyànjú kí ọjọ́ ọ̀la tó dáa, tó lẹ́wà, tó wuyè tí yóò ṣe é gbé kó lè wà fún àwọn tí ń bọ̀ lẹ́yìn.
Ọmọ.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kan sára sí i báwa ti sẹ́yìn ṣe ń kan sára sáwọn olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bá a ṣe ń pé MKO Abíọ́lá, olówó tí fowó ṣàánú ni.
Jọ̀wọ́.
Wọ́n gbàgbé wípé gbogbo ẹni tí ń bẹ nílé ayé ni yóò padà dìtàn. Èmi ó dìtàn, ìwọ ó dìtàn, gbogbo apátápátá náà lápadà dìtàn. Ìdí ni pé tá à ń ṣe lónìí, tá à ń ṣe lónìí, tá a ti ṣe lánàá, ìtàn àlítẹ́lẹ́yìí tá a ṣe lọ́la, ìtàn náà ni yóò dà lọ́jọ́ kan. Mọ́ wá gbàgbé pé wọ́n padà gbàgbé wa ńjọ́ kan o.
Lọ́wọ́.
Àwọn tá a bá ṣe é lẹ̀ ni mo fi ní gbàgbé wa.
Àwọn tó
Ọ̀kan lẹ́ran, ọ̀kan nígi, ọ̀kan lọ́mọ. Kìnìún yóò jẹ́ ìgbẹ̀yìn rẹ̀?
Because tó bá fi ju èyí lọ.
Ti Sọlá ọmọ Èkó better.
Ẹ̀mí.
Ó dáa ju ti ọ̀kan lẹ́ran lọ.
Àbọ̀ o Ọlọ́run.
Wàhálà kàndọ́ọ̀rọ̀ Awíkóńkó, ẹ̀mí ò ní bọ́, Ọlọ́run ní jẹ́ kẹ́mi ọ bọ́ o. Ẹ̀wọ̀n ẹ̀mí tó jẹ́ tọ́jọ̀ wọ́n ní yọ́jọ̀ pọ̀ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ n rè sùn, inú mi ò dùn, ara mi ò yá gágá. Mo kí mo yin, mo sì lóyún lọ́gọ̀ ẹnu. Ẹ ṣé, ẹ̀kọ́ àdúrótì látàárọ̀. Kò wù mí ká pẹ́ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n bàbá rojọ́ olóore fáráyé, ó yẹ ká rojọ́ olóore fáráyé ọjàre. Sòfáàtà tí ń ro tòsìkà ẹ̀dá fún yàn, bàbá rèèyàn tó ṣe láburú á sọ, bàbá tiwa rẹ̀ ti ń ṣe dáadáa, ẹ̀jẹ̀ á sọ pé Prophet Ruben Àìkọrẹ kò jẹ́ kí bàbá sọ́nà fún ọ, kọ́ ọmọ pẹ̀lú ogun tí ń jà ọ́, kọ́ ọmọ ibi tó ogun gbà rápálá wọlé. +234 70 708 474.